Bóyá ń gbà tó dé, ó gbé ọkọ̀ gbẹ̀gìnì, ó múra jọjọlọ, wọ́n wá rí èèyàn ńlá lọkùnrin yìí, wọ́n á sì máa bá lò pẹ̀lú ẹ̀, wọ́n ṣe lórí ẹ̀ náà. Ẹ máa wò kan, ó múra, ó gbé ọkọ̀ bọ̀gìnì, tán bá padà mọ́ pọ́pọ̀ yẹn la fẹ́ pọ́n ní kìí ṣe wọ́n. Kódà kan ti padà mọ́ léèyàn rí. Tí wọ́n mọ̀ wọ́n rí pé èèyàn rẹ̀ sì wá ní lágbàá. Àdúrà pọ́nlé tá a ṣe fún yàrá pẹ́yìn kọ́lẹ̀ ní mọ́tò yẹn lè fẹ́ pọ́nlé kìí sọ. Anábì Muhammad sallallahu alaihi wasallam, anábì máa ń kọjá, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń béèrè pé ta lànábì láàrin anábì bá wà lórí ìjókòó. Ẹlòmí ò wà láti tàyọ́ ni ayyukum yaz'umu annahu nabi, ta ní sọ pé ànábì lọ láàrin. Fa yusharu ila rasulillahi sallallahu alaihi wasallam, wọ́n àtọ́ka sánà ní pé àwọn nìyẹn. Wallahi alazim, irú sùúrù táwọn sálàfù wá ṣe, àwọn ò lè ṣe irú ẹ̀. Torí pé gbogbo àwọn orí ayé tí wọ́n bọ́ mọ́yàn lọ́wọ́ látàrí pé èèyàn ò ṣe báwọn èèyàn ṣe ń ṣe. Àwọn orí ayé kan wà tó ṣe é ṣe kó máa bọ́ mọ́yàn lọ́wọ́. Àbí téèyàn ó rò kó bọ́ mọ́ lọ́wọ́, pé téèyàn ò ṣe báwọn èèyàn ṣe máa ń ṣe. Kò sí problem, ẹ̀san rẹ̀ wà lálùkẹ́ àmọ́ mélòó ló wá ló lè ṣe sùúrù rẹ̀. Béèyàn bá máa ń múra tí ò bá ń múra dáadáa láyé tá a wà tó kọnu sóbìnrin wọn ní fún ìyàwó. Ìbàjẹ́ yẹn ní kódà ìbá lówó lọ́wọ́ tó bá wọn tó sọ bá ń gbé lọ́ra àlùkẹ́ àwọn. Arákùnrin kan fẹ́ fẹ́ ìyàwó lọ́jọ́ kan, ọ̀rọ̀ tí ń sọ ti pẹ́ o, 2016. Ó fẹ́ fẹ́ ìyàwó lọ́dún kan, ó ti pẹ́. Ó jẹ́ bí student sí mi. Ẹni tó fẹ́ fẹ́ náà, ó náà jẹ́ student sí mi. Àwọn méjèèjì wọ́n fẹ́ fẹ́ra wọn. Wọ́n sì fẹ́ràn ara wọn. Wọ́n wá fi lọ̀ mí. Ẹni tí ó fẹ́ fẹ́ ọwọ́ fẹ́ lọ sí ilé ẹni tí ó fẹ́. Mo wá ní kó jẹ́ kí n rí kó tó lọ. Pàtó wá yọjú sí mi, mo wá sọ lọ́kàn pé àwọn ò lè fún ẹni ìyàwó. Wallahi tí bá sì lọ mọ̀ máa fún. Èèyàn dáadáa ni. Èèyàn dáadáa ni. Obìnrin ti fẹ́ràn ẹ̀kọ́, obìnrin gangan mọ̀ wípé èèyàn dáadáa. Ẹni tó bá ní kéèyàn fi ọmọ lọ́kọ, ta ni ẹ wọ́n fún ìyàwó? Èèyàn dáadáa lọ́kùnrin. Oníwà tútù ni, onísọ́nà ni, àgbọ́yé rẹ̀ sì tún jìndò, ó sì tún mọ́ kí ó. Àmọ́ kò kákún ibi ètò ayé, kò kákún pé mo ṣọ́ ọ̀pẹ́ bàtà tó wọ̀ lọ́kàn wá ní slippers kan. Wọ́n ní àà mọ́mọ́ rẹ̀ lọ́wọ́ kọ́ ká wọ́n pé àà tí wọ́n bá yẹn ní wọ́ọ̀rú slippers lọ kí lọ́mọ ọwọ́ wa máa wọ̀. Ìyàwó tí ẹni náà padà fẹ́, ẹnìkan tó jẹ́ pé ń tọ́jú ìyàwó rẹ̀ gan. Ọlọ́run sì ṣàánú rẹ̀ níbi ètò ayé náà báyìí. Àmọ́ o, síbẹ̀síbẹ̀ kò change bóun ṣe ń ṣe wọn. Ní báwa kan làwa rí tá a gbàgbọ́ náà, ah, it's a good person. Èèyàn mélòó ni kódà àwọn tá a pera lọ sọ́nà, tàbá fẹ́ ṣèwádìí ẹ̀, aṣọ yẹn gan lásán àkọ́kọ́ káńsù rẹ̀ náà. Wọ́n sọ ló ti yarí nìkan ni. Sọ ló ti gbóyè, wọ́n ní wọ́n lọ́pọ̀ tó ń gán aṣọ. Èèyàn mélòó ló lè wá aṣọ tán gán jáde nínú wa? Wọ́n lọ́pọ̀ tó ń gán aṣọ tí ìsọ̀nà kan, wọ́n máa ka ọ̀nà 12 ti gán mi, ti gán mi. Tí àwọn èèyàn bá gán jẹ̀lúbáàbù lásán, èèyàn sọ nínú. Ah! Obìnrin sì mọ̀ èèyàn kó bá tó náà bá fẹ́ kó bọ̀. Tíjáàbù rẹ̀ bá jẹ́ black, yóò wá gán pẹ̀lú red. Ẹni tí ó bá ti rí látọ̀kọ́ ní, ah, ah, ó mọ̀ mọ̀ ní, ó fẹ́ sọ fún ọ pé ojú rẹ̀ fọ́ ọ̀rọ̀ bóyá ọkọ̀ rà bẹ́ẹ̀ fún mi.
Àmọ́ ibá àwọn èèyàn kan lànábì sọ pé sallallahu alaihi wasallam, ànábì ní wọ́n ní níjọ́ ọdún wọn ní jẹ̀lbábà tí wọ́n wọ̀. Ànábì ní kọ́ lọ ya. Ànábì ọ̀kọ̀ọ̀kọ́ ká wọ́n rí pé ṣàǹgbá ò ṣàǹgbá fọ́ ẹ̀ á ó ní lọ yá lọ́dọ̀ àwọn tí ó ní wọ́n sì lọ. Ìdínú tó fi jẹ́ pé oníkálùkù ti understand irú ayé tá ń gbé lọ́wọ́ báyìí, kò sẹ́ni tó fẹ́ jáde tó lè jáde dáa. Torí ibi tí wọ́n tó èèyàn sí yẹn kò lè ṣe sùúrù rẹ̀. So kò lè ṣe sùúrù rẹ̀ ní wọn lè ṣe sùúrù tí wọ́n tó ń sí. Àwọn sálàfù wa kan, apá kan wá wà ní wọn tó yẹ pé ní tó fẹ́ kẹ́ tó ń sí dandan pé ọbẹ̀ ní lọ́wọ́ tó ní sí. Ọbẹ̀ ẹ̀mí máa dààmú níbi ètò ayé, ẹ ti mọ̀ pé ìfì bá tèmi lọ. Ní ìrìnsẹ̀ Ọlọ́run sí, màá rí nǹkan ṣe èyí bá ń jà sí nǹkan ká níbi ètò ayé. Ẹ ní gbọ́ pé mo bá yín fa nǹkan kan nípa sára tí ìfì bá tèmi lọ. Èèyàn mélòó ló wá gbọ́ yẹn? Ọlọ́run kó ṣàánú wa. So, al-mawazin, in tí a fi ń ríran níbi wíwọn àwọn èèyàn ó ti change. So, la shakka wípé yóò affect bá a ṣe ń bára wa ṣe. Àwọn tó ṣáájú nínú àwọn sálàfù wa, àwọn tó ṣáájú nínú àwọn sálàfù wa, ridwanullahi alayhim, alìkìyàmọ̀ yẹn yé wọn, wọ́n sì ń ṣiṣẹ́ tọ̀. So àwa náà, àfi káwa náà gbìyànjú, káwa náà ṣe irú iṣẹ́ táwọn náà ń ṣe. Àwa náà lè dé ipò tí wọ́n dé o. Táwọn sàábé ti lọ, but gbogbo ẹni wọ́n yàtọ̀ sí sàábé, àwa náà lè dé ibi tí wọ́n dé. Èdè wípé àlè débẹ̀ collectively torí pé àlè rí òǹkà wa wípé wọ́n ṣe déédéé òǹkà àwọn tó gbọ́ ọ̀kẹ́ láàrin àwọn sàábé wọn. Individually àwọn ẹni ṣiṣẹ́ débi wípé ibi tí wọ́n bá dáadáa wọn dé, subhanallah, ẹni masha Allah. Ọlọ́run kó wà pẹ̀lú wa. Al-Imam An-Nawawi rahimahullah wọ́n ní kitabu adhkari al-adhani wal-iqamati. A fẹ́ sọ̀rọ̀ nípa al-adhan wal-iqama. Qala babu fadilatul adhan. Ọláwọ̀ ní bẹ fún kápẹ̀rún. روينا عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو يعلم الناس ما في النداء والصف الأول ثم لم يجدوا إلا أن يستهموا عليه لاستهموا. رواه البخاري ومسلم في صحيحيهما. وعن أبي هريرة رضي الله عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا نودي للصلاة أدبر الشيطان وله ضراط حتى يسمع التأبين، حتى لا يسمع التأبين. رواه البخاري ومسلم. وعن معاوية رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: المؤذنون أطول الناس أعناقا يوم القيامة. رواه مسلم. وعن أبي سعيد الخدري رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: لا يسمع مدى صوت المؤذن جن ولا إنس ولا شيء إلا شهد له يوم القيامة. رواه البخاري. والأحاديث في فضله كثيرة، واختلف أصحابنا في الأذان والإقامة أيهما أفضل على أربعة أوجه. الأصح أن الأذان أفضل، والثاني الإمامة أفضل، والثالث هما سواء، والرابع إن علم من نفسه القيام بحقوق الإقامة واستجمع خصالها فهي أفضل، وإلا فالأذان أفضل، والله أعلم. Masáìlì pọ̀ nínú báàbù yìí, ó sì wù mí an akhtasira fi dhalika wa ubayyina hatta tafham. A ti ṣàlàyé nípa tí ń jẹ́ adhan. Ọlọ́run ọba sọ subhanahu wa ta'ala, wa adhanun minallahi wa rasulihi ila yawm al-hajj al-akbari. Wa adhanun minallahi wa rasulihi إلى الناس يوم الحج الأكبر أن الله بريء من المشركين ورسوله. Ọlọ́run ọba sọ pé wa adhanun min Allah. Eléyìí jẹ́ ìkéde al-adhan al-i'lam, ìjẹ́ kéèyàn mọ̀ nǹkan. Al-adhan al-i'lam, ìkéde ní fún yín. Wa adhanun min Allah, ẹ lọ kéde fún wọn fún ọdún tó pọ̀. Ọlọ́run bá gbà yí pé àwọn mùnáfíkí ò ní gbà wọn, mùṣírikù gangan ni wọ́n. Wọ́n já àdéhùn tí wọ́n ní pẹ̀lú Ọlọ́run àtànábì sallallahu alaihi wasallam pé lẹ́yìn ọdún yìí, lẹ́yìn hajji yìí, lẹ́yìn umrah ọdún yìí, kí mùṣírikù kankan ò tún gbọdọ̀ dé Káàbà mọ́. Pẹ̀lú ìtàn tó bá wá, ìjà wà láàrin àwọn àtàwọn mùṣírikù táwà náà máa láàrin àwọn bàbá wa Ànábì sallallahu alaihi wasallam àtàwọn tó wà pẹ̀lú Ànábì pẹ̀lú àwọn mùṣírikù lórí ẹ̀sìn yìí náà sí. Kí ló gbé wáyé? Ó fẹ́ tú wá ká, ó fa wàhálà gan láàrin wọn. Ọlọ́run kéde lọ́dún yìí, Ànábì gbé Abubakar Siddiq dìde radiyallahu anhu, lọ́mọ kéde fáwọn èèyàn, wa adhanun min Allah, wípé Abubakar náà jíṣẹ́ náà, jíṣẹ́ náà, ó tún mú Bilal àtẹnìkan pé ẹ máa bá tó kún mi níbi iṣẹ́ jíjẹ́ náà. Ànábì wá gbé Ali bin Abi Talib dìde, ó lọ sọ bá pé kó ń sinmi díẹ̀, wípé gbogbo àdéhùn tá a sọ yẹn o, èmi ò àgbé ìmọ̀ o, bàtẹ́ ti gé àdéhùn. Ọlọ́run fẹ́ kánà bí jàǹbá láì gbé ní ti bọ́ta wọ́n ti jàǹbá tí wọ́n ọ̀rẹ́ nì yá lọ bá wọn sọ pé àdéhùn yóò sí mẹ́rin, torí àdéhùn nínú ṣẹ̀ríyà ìtàn ńlá ni. Hudhayfa ibn al-Yaman àbí ibn Usayd, orúkọ tí wọ́n pè bàbá Hudhayfa yìí máa kápẹ́ ní Yaman àwọn kápẹ́ ní Usayd. Ó ní hajartu ana wa abi, kharajtu ana wa abi qasidayni al-Madina ila Rasulillahi sallallahu alaihi wasallam. Èmi àti bàbá mi jáde pa ń lọ sí Madina mẹ́lọ gba Islam. Falaqiyana al-Quraysh, àwọn ẹlẹ́bọ náà Quraysh wá pàdé wa. Wọ́n ní ila aina? Qulna ila al-Madina. Bọ́lẹ̀ lọ? Aláwọn lọ Madina. Wọ́n ní à inna la natrukukum aw lan natrukakum abadan hatta na'khudhu minkum al-mithaq annakum la tuqatiluna ma'a Muhammad, la tuqatilunana ma'a Muhammad sallallahu alaihi wasallam. A ní fi ilẹ̀ ẹ̀rí lọ, ẹ̀ ṣàdéhùn fún àpótẹ́ ẹ bá dé Madina, tíjà bá ṣẹlẹ̀ láàrin àwọn àtàlẹ́nù Muhammad, ẹ̀ ní kún àwọn mùṣírikùn, ẹ̀ ní bá wọn jà. Wọ́n bá sì dé Madina lóòótọ́, wọ́n bá fi wọ́n lẹ wọ́n nílò àti àgbé. Wọ́n bá dé Madina, wọ́n á fẹ́ jagun Bádìrì. Ẹ̀sìn wa inú ọ̀tọ̀ bí o. Ànábì wọ́n wá jíṣẹ́ fún Ànábì sallallahu alaihi wasallam nínú mọ́sálásí pé Abu Sufyan ti ń gbé ọrọ̀ àwọn Kùrẹ́ṣì náà lọ, bá ṣe gba dúkìá tí ẹ̀yìn náà lè gba ilé. Ànábì àgbà àwọn ló gba ilé lọ. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé lè dìjà. Ànábì ni man kana dhahruhu hadira falyarkab ma'ana. Ẹ̀ńtẹ́ ṣe rẹ̀ bá pẹ̀lú wá mi kò yá lọ. Ẹn tó bá jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ lọ lé lọ mú ràkúnmí tí ẹ̀ wá ní tí ó wá gùn, Wọ́n wulẹ̀ lọ lé mímọ̀ kó tẹ̀lé wa báyìí, àbí kó lọ kó má wulẹ̀ tẹ̀lé wa lógún mọ́. Ah, man kana dhahruhu hadira, ẹni tí ràkúnmí rẹ̀ bá pẹ̀lú ọba falyarkab ma'ana. Torí pé kó má jẹ́ wípé ní tẹ́ bá ti lẹ́ fẹ́ lọ lé, ẹ lọ jíṣẹ́, àwọn ẹ̀kọ́ wọ́n mú yín wáyé lọ pé àfẹ́ lọ sí báyìí kí ìròyìn ó kárí. Abu Sufyan ká fẹ́ lọ báyìí ti gbọ́. Man kana, akhrajahu al-Bukhari, man kana dhahruhu hadiran falyarkab ma'ana. Hudhayfa bin Yaman náà bá dìde, àìjẹ́ káwọn náà lọ, wọ́n mọ̀ pé ó jíjà, ó lè jíjà ó. Ní tó fasá rí ogun bá jẹ́ náà yẹn. Ànábì wa ní, ṣùgbọ́n sí bẹ́ẹ̀ sọ pé ṣàdéhùn kan pẹ̀lú àwọn Quraysh. Ẹ̀ ní bá wa, ẹ̀ ní kún wa kájọ jà tábà fẹ́ jà. Awfu al-ahad wa nasta'inu Allah alayhi. Ẹ̀yin lọ pé àdéhùn, àwọ̀ wà Ọlọ́run ọba ní ìrànlọ́wọ́ lé wọn lórí. Allahu Akbar. So, ìmọ̀ ìyà mi lẹ́nu kí èèyàn kan mú àdéhùn lẹ́nu èèyàn báyìí pé ṣó ṣàdéhùn fún mi, kí èèyàn sọ pé bẹ́ẹ̀ ni. Ibi tó yẹ kó ti bàyẹ̀ lọ́rọ̀ ni Ọlọ́run ní la yu'akhidhukumullahu bil-laghwi fi aymanikum. Kọ́mọ́ sọ àyà kankankalẹ̀ nípa ayman, nípa mithaq. Kẹ́kọ̀ọ́ sọ pé Ọlọ́run ní la yu'akhidhukumullahu bil-laghwi fi aymanikum. Mafhumu mukhalafa ni pé yu'akhidhukum bima kasabat qulubukum. Àdéhùn tẹ́ ń ṣe tí ẹ fọkàn sí tẹ́yìn méjèèjì jọmọ̀ pé àjọ ń ṣàdéhùn níbí báyìí tẹ́ fi ṣe yóò mú yín lórí yẹn o. Èyí tí ò ní mú yín sí ni èyí tẹ́ ń sọ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀ pé eré náà ń ṣe. Màá sì wálé yín, ẹ sì rí mi lóògùn ilé yín lónìí. Fún tẹ́sọ ìgbà tó bá bí aago 2 ẹ rí ilé yín. Àjọ mọ̀ pé nígbà tó ọmọ practice olè, kí ló wá ṣe ní ilé wa láago 2? Tó yé wa, àjọ mọ̀ pé àlọ́kàn àgbàgbọ́ kó ṣe bẹ́ẹ̀. Àmọ́, salamu alaikum, alaikum salam. Ẹ dákun, ìmọ̀ bóyá wájú táyé mo lè máa fi ṣe ṣọ́ọ̀bù. Wọ́n ní, ah, subhanallah, ìyàwó mi ló fẹ́ lò ó. Wọ́n ní, ah, èmi ò ní lò ju oṣù 3 lọ. Kí n kàn fi gádọ̀ owó díẹ̀ ní. Ah, ó dá, oṣù 3, oṣù 3. Oṣù 3 wá kọjá kan wá ní àwọn olówó igbó. Àwọn olówó igbó. Àjọ ṣàdéhùn ní yóò wá pé àwọn èèyàn lé lórí. Àwọn èèyàn jàǹbá Ọlọ́run àtànábì rẹ̀ sallallahu alaihi wasallam. Ọlọ́run ya ayyuhal ladhina amanu la takhunu Allaha war rasula fatakhunu amanatikum. Fatakhunu amanatikum. Ẹ máa ṣàdéhùn báyìí, ẹ sì mọ̀ lọ́kàn yín pé irọ́ lẹ̀ ń pa. Ẹ̀yin gangan fúnra yín ti plan pé irọ́ ni. Subhanallah. Bó lọ́kàn yín ṣe gbé lẹ́yìn ìgbà tọ́lọ́ ní yá ayyuhal ladhina amanu awfu bil uqud. Gbogbo uqud pátápátá ẹ pé ìwọ rẹ̀. Ẹ máa ṣàdéhùn lọ́kàn yín báyìí, ẹ sì mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Anábì fẹ́ kú sallallahu alaihi wasallam. Anábì wá ní istawsu bin nisa'i khaira. Gbogbo tẹ́ bá mọ̀ ní dáadáa ní kẹ́ ṣe sáwọn ìyàwó yín. Fa innakum akhastumuhunna bi amanatillah wastahlaltum furujahunna bi kalimatillah. Ah, ìjọ tẹ́ ẹ fẹ́ wọn bí amanatillah, kò sí obìnrin tó fẹ́ yọ̀ǹda ara rẹ̀ fún ẹnìkan láyé tí ìbá ṣe pé underline àmánà wà ń bẹ̀ pé só ṣe dáadáa sí wọn. Wallahi, kò sí. Ó mọ̀ túnmọ̀ rẹ̀ ní gbogbo tó ń kó jẹ́ láyé yóò sì submit ẹ̀ fún wọn, ìwọ ló decide gbogbo life ẹ̀. Ó sì mọ̀ nípa ayé rẹ̀ àtàlìkíámọ̀ rẹ̀. Gbogbo tó ń kó fẹ́ jẹ́ nílé ayé tó bá bá lò bákan, ó ti under price existence ẹ̀. Gbogbo tó ń kó fẹ́ jẹ́ kò fọ́ báyìí. Ànábì tó wá sọ ní Hajjatul Wada nígbà tá Ànábì fẹ́ kú, ó tún mọ̀ pé ọ̀rọ̀ àwọn obìnrin lè dàrú mọ́ yín lọ́wọ́. Fa innakum akhastumuhunna min amanatillah bí amanatillah Àmánà àtọ̀dọ̀ Ọlọ́run lẹ́nu fi gbà wọn. Fa inna awla shurut, nínú conditions tí yẹn mọ́ tètè pé láyé, mastahlaltum bihi al-farj, ń tẹ́ sọ fóbìnrin tó fi ní àmúyọ̀ dára mi fún. Subhanallah, subhanallah. Ìyẹn ó sì mọ̀ sàdéhùn báyìí, irọ́ ní sí pa, ó sì mọ̀ lọ́kàn rẹ̀, ó sì ń sàdéhùn. Àwọn ahlu diyana tó bá sì ń sọ̀rọ̀ à ẹ̀sìn, wọ́n ní àwa ní ahlu diyana. Ó tó lè mọ́ ṣe wádú àwọn ìbọn ẹ̀yọ́ àwọn ẹ̀rọ ahlu diyana. Kò sádéhùn, kò sí tawakkul, kò sí ikhlas, kò sí síríkù. Wa hum salafiyyun. Ẹ̀sìn ti di nǹkan míì. Subhanallah. Wa in kana hadha hiya allati antum tusammunahu salafiyya, ana bari'un minkum. La tawakkul, la sidqa, la ikhlas, la wa'd, la aqida, la shay. Inna Allaha ma'al muhsinin. Ọlọ́run ìdúró pẹ̀lú àwọn tí máa ń ṣe wọlé. Ẹ̀sìn àti jí ẹ̀sìn bọ́lọ́run ṣe fẹ́ ní ìrùn dọ́dọ̀ Ọlọ́run, èyàn gbìyànjú ga. Subhanallah. Èyàn gbìyànjú ga. Lásìyàmọ̀ láyé ìtawà yìí. Fa innakum akhastumuhunna bi amanatillah wa inna awfa shurut, nínú tó yẹ kẹ́ pé jù, mastahlaltum bihi al-farj. In tí ẹ fi ṣe abẹ́ wọn lẹ́tọ̀ọ́, dandan ní kẹ́ pé. Ẹgbọ́n tó sọ Ọlọ́run bá sọ. Ha, ṣẹgbọ́n tó Ọlọ́run bá sọ nípa wọn. Ọlọ́run bá ń sọ ní Suratul Baqara. Aw aknantum fi anfusikum, kí ló bẹ̀rẹ̀ ẹ̀? Wala junaha alaykum fima arradtum bihi min khitbati nisa aw aknantum fi anfusikum. Ọlọ́run ní wala junaha alaykum, kìí ṣe wọ̀ fún yín nígbẹ̀ṣẹ̀, fima arradtum bihi min khitbati nisa, ẹ̀yin obìnrin tí wọ́n ti kọ̀ lẹ̀, tó wá jẹ́ pé kíkọ̀ tí wọ́n kọ̀ yìí o, wọ́n à lè fẹ́ padà mọ́ ẹlẹ́kẹta, ẹ gbọ́dọ̀ kọnu sí nígbà tó wà nílé yẹn. Ìgbà tí sì ń pé kíní rẹ̀ lọ́wọ́, ẹ gbọ́dọ̀ kọnu sí. Àbí obìnrin tọ́kọ rẹ̀ kú tí ń ṣe ẹ̀dà lọ́wọ́, ẹ gbọ́dọ̀ kọnu sí. Kò sí bó ṣe lè wù í tó, ẹ gbọ́dọ̀ kọnu sí. Walakin laysa alaykum junah fima arradtum. Ẹ wá ń ṣèṣe sí pé tẹbá kúrò nínú òfin Ọlọ́run yìí, èmi fẹ́ fẹ́ yín o, tó ṣe wọ̀ fún yín, ẹ gbọ́dọ̀ ṣe make it simple. Ẹ ń ṣèṣe sí, ẹ ń ṣe kídímọ́ fún láàárọ̀, ẹ ti bá wá nǹkan kan wá, ẹ bá gbóúnjẹ wá, ẹ ń sọ̀rọ̀ nínú fún, ẹ ń sọ nǹkan kan fún pé Ọlọ́run forí ní ọkọ yín, Ọlọ́run forí jẹ ọkọ yín, Ọlọ́run jẹ́ kẹrí ọkọ rí, Ọlọ́run ṣàwá lọ́kọ rí. Òwe ni. Wallahi alladhi khalaqa as-samawati wal ard, walladhi khalaqa as-samawati wal ard, èmi ò ṣeré o. Hadha alladhi qalahu subhanahu wa ta'ala níbi ọ̀rọ̀ àdéhùn nǹkan tá à ń ṣe pẹ̀lú àwọn èèyàn. Àwọn kan wọ̀nyí, subhanallah, tó wáyé pé ìyẹn wá ń wá ọ̀nà tí ó fi sọ fún pé èmi náà ẹ lè consider mi o. Laysa alaykum junahun, wala junaha alaykum fima arradtum bihi min khitbati nisa, kìí ṣe wọ̀ fún yín. Aw aknantum fi anfusikum. Àbẹ́yìn ò tiẹ̀ ṣe bí pé ẹ fẹ́ ní ìfẹ́, ẹ̀kan dá sí náà ni, ẹ̀kan sọ pé ah, ẹ̀kẹta tí wọ́n sì kọ̀ yín nìyẹn o, ní bẹ́ẹ̀ ni. Ó dá, ẹ sì ń ṣe dáadáa lọ, ẹ sì ń ṣe dáadáa lọ. Aw aknantum fi anfusikum, àbẹ́ kí lọ́wọ́ sọ lẹ́yìn? Wala tuwa'iduhunna sirra. Mọ́ ṣàdéhùn. Mọ́tàrà bẹ̀yẹn sọ pé à ǹjẹ́ tí wọ́n ríṣẹ́ kan báyìí tó ríṣẹ́ o. Kìí ṣe ẹ̀ṣẹ̀ fún òun kó fẹ́ lórí wípé ó ti ríṣẹ́ kan ọ̀ táwọn fi máa gbádùn ọ̀. Kìí ṣorí bú ni fún kó consider pé ẹni economically ó yẹ kẹ́ni ilé ìtọ́jú mi, má parọ́ fún o. Mọ́ ṣe bí wípé nǹkan bẹ́ẹ̀lẹ̀ kò sí sí nǹkan, wala tuwa'iduhunna sirra.
Illa an taqulu qawlan ma'rufa. Ọ̀rọ̀ dáadáa ní kò sọ́rọ̀ ẹ̀yàn. Lápẹ̀sí wá wù mí tó ìsìnlówó tí mo lè fi tọ́jú yín. Ọ̀rọ̀ dáadáa ni ẹ̀. Lápẹ̀sí wá dáa tó ó sì jẹ́ wá jẹ́ pé Ọlọ́run fún mi lówó kí n sì fẹ́ ròyìn. Ó lè torí rẹ̀ náà wó pé ẹni tí ẹ̀ lóòótọ́. A máa ń tẹ́ fi rọ́bẹ̀rẹ̀. Wala tuwa'iduhunna sirra. Tẹ́ bá ka ayà, tẹ́ bá débẹ̀, bóòlẹ̀ sí mọ́ fíìlì. Ọlọ́mọ tó bí o. Láàrin ipa afẹ́fẹ́ ẹ̀wọ̀ ewu bó ṣe wà àárín àwa méjèèjì. Illa an taqulu qawlan ma'rufa. Tẹ́ bá wá sọ̀rọ̀, ọ̀rọ̀ dáadáa lẹ́nu sọ̀rọ̀. Ẹ láwọn mọ́ra pé ilé ilé bọ́, tí ẹ ń bọ̀, tí ẹ ń bọ̀, ilé ilé bọ́, àmọ́ tí ẹ ń bọ̀. Torí ẹ̀, nǹkan ìbànújẹ́ ńlá ni kí èèyàn sọ fúnbìnrin pé tí sì ṣe sísọ pé èèyàn rún mọ́, àwọn sísọ pé èèyàn rún mọ́ kan wà ìlò àmì ọ̀pá ní ebi sì ń pa. Kìí ṣe bẹ́yẹn. Tó bá yẹ pé lódodo, èèyàn wá explain bí hálà ṣe rí gẹ́lẹ́ fún, àbí kí èèyàn ojú fẹ́ mọ́ tó súnmọ́. Àwọn obìnrin míì náà, ó rò wípé bóyá látara wà sí akọ táwọn èèyàn máa ń ṣe fún wọn. Pé à wà sí akọ tí mo mí ni pé kìí ṣe oge o, wà sí líle, wà sí gbóná. Wípé à èèyàn lè consider ètò ayé láti fẹ́yàn. Èèyàn ní máa ní wà sí gbóná ní o, wà sí gbóná gidi ní o. Èèyàn lè, especially tí nọ́mbà yẹn bá ti ń lọ òkè, èèyàn lè consider rẹ̀ o. Especially tí nọ́mbà yẹn bá ti ń lọ òkè, èèyàn lè consider rẹ̀ pé ah, ṣé iṣẹ́ yín ó lè gbé wálé? Allah ní máa ṣe gbogbo yẹn ní òdì náà yẹn. Ẹ ra'aytani munkira tán li dhalik, lákàyè nìyẹn. Tó rí ilẹ̀ tó yapa tó ń dì náà pé Ọlọ́run kọ́ ni. Àmọ́ bó láti ṣe? Tó rí ilẹ̀ tó ń dì náà rẹ̀. Àmọ́ léèyàn kí la gbé kalẹ̀? Ọ̀nà wo la fẹ́ máa tọ̀ láti máa gbọ́ bùkátà? Bí ìgbìlá ní tọ́lá ní tọ́lá ẹ̀ ṣe tó ti wà lẹ́rìí ilé ìlànà tó bá ti tẹ́ lọ́rùn lábá, kódà kó jẹ́ pé nǹkan kékeré ní jáde bẹ́ẹ̀, tó bá ti tẹ́ lọ́rùn lábá sí. Ṣùgbọ́n lọ́wọ́ sọ pé wala tuwa'iduhunna sirra, ẹ má parọ́ fún wọn, ẹ má ṣàdéhùn kan lágbára yóò nìkan, ẹ sì mọ́ àlọ́jọ́ wọ́n sọ pé níbi tí mo ti fẹ́ kẹ́ open up pé mo fẹ́ fẹ́ ọ, ẹ má dọ́gbọ́n sọ pé gbogbo tí ń ṣe mo fẹ́ fẹ́ yín. Ìwọ ni nígbà tó bá wà ní ìdá lọ́wọ́, kódà kó jẹ́ ìdá tí mo ti lè fẹ́ mọ́, ìwọ ni yóò parí ìdá yẹn. Ẹ wo bọ́lá ṣe fẹ́ ká ṣe sùúrù. Ibi ẹsẹ̀ ọ̀gọ̀rọ̀ ọkùnrin a máa mì púpọ̀, ẹsẹ̀ wa máa mì gan. Yóò wá dàbí pé à ṣé máa wá sọ nǹkan tó takò tí mo gbàgbọ́ ni, torí pé tí mo ń rí ìyá ó wù mí gan. Ó ṣe wọ́ yẹn, fìtínà lè wà lẹ́yìn rẹ̀. Kìí ṣe fìtínà tó mọ́ à ẹni yóò bá gbé 50 years tó bá ẹ bá ṣì jọ wà láyé 50, it's a very long time. 50 years, if you are sensible, it's a very long time. So be calm. Ro dáadáa pé ah, èyí tó wọ́n burú náà lọ́dọ̀ obìnrin nígbà mí ni pé wọ́n fẹ́ fẹ́, ó sì fẹ́ torí tẹ́ni ẹni lọ́wọ́ náà fẹ́. Yóò wá ní ẹni ẹni náà nísìn oríṣi bí epo ní lọ́wọ́. Àbí kò tí ẹ̀ ṣe bẹ́ẹ̀ sọ pé kò sí oyó wá ní irọ́ ni ó ní. Sísẹ̀ kó sọ pé àṣì nǹkan báyìí wà tí ò bá sí mi nílé kọ̀tínú, yóò wá fẹ́ pààrọ̀ pé ká má lóun ní mọ́nì, yóò kó bá fa aláfa. Àfá ọdún ti ṣàlàyé fún. Yóò wá fẹ́ àfá àtẹ́yà ní kò sí nǹkan ní fíìsà. Wọ́n ní mi ní gáwọn tẹ̀ gbágbé níbi fíìsà. Fíìsà gan mi ò wulẹ̀ ní tẹ́lẹ̀. Kò sí kankan gbogbo fíríjì, fíríjì ò ní fíríjì. Mo ti ẹ̀gbẹ́ ní ilé ọ̀rẹ́ mi kan ló gbé síbẹ̀. Lọ́gọ́rọ̀gbọ̀ ọláyọ̀ ti bá ìmú yìí ní káàjẹ́ torí pé obìnrin ò sọ pé standard báyìí lòun sọ ò. Ọkùnrin náà òun náà dàrú mọ́ lójú. Níta sọ débẹ̀ ni àdéhùn. Àdéhùn. Ànábì sọ fún Hudhayfah ibn Yaman, Awfi, a ìwọ lọ pé àdéhùn yẹn o.
Wa nasta'inu Allaha alayhim. Àwọn òwà náà lọ́wọ́ Ọlọ́run lé àwọn ọ̀tá ẹ̀sìn lórí. Wọ́n lè ṣe nù. Hudhayfa ibn Yaman ní wa ma mana'ani min ghazwatil Badr, kò sí tí ò jẹ́ jagun Badr àfihàn. Èmi àti bàbá mi, àdéhùn tá a ṣe náà ni wọ́n sọ pé Ànábì ní àá lè gbà pé yapa àdéhùn. Nínú òṣùlù ẹ̀sìn ní kí ẹ̀ máa má déhùn ṣẹ. Ó sọ̀rọ̀ báyìí, kọ́rọ̀ yẹn lè wọ̀ báyìí dìde ẹ lórí. Àwọn yẹn ń parọ́ jàmá. Subhanallah. Irọ́ tó ní ṣe pẹ̀lú ayé ẹlòmíì wọ́n tún pa. Kìí ṣe pé irọ́ tó ní ṣe pẹ̀lú ti ẹnìkan, kìí ṣe pé irọ́ tó ní òun fẹ́ yọra àwọn nínú aburú kan, irọ́ tó ní ṣe pẹ̀lú ayé ẹlòmíì, ẹlòmíì náà ṣe ayé tí ẹni bàjẹ́ yóò tún pa náà. Ọlọ́run bá ní wala tuwa'iduhunna sirra. Wala tuwa'iduhunna sirra. Ẹ má ṣàdéhùn kan tẹ́lẹ̀ mọ́ ṣẹ. Illa an taqulu qawlan ma'rufa. Ọ̀rọ̀ tẹ́ sọ̀rọ̀ tó dá ní kẹjọ jẹ́. So níbi lẹ́yìn ìgbà táwọn mùṣírikùn tí wọ́n yẹ àdéhùn, Ọlọ́run wá kéde fún wọn pé adhanu min Allah. Nígbà tí ó di àwọn àdéhùn yẹn tí wọ́n sáyìn míì, Ànábì rí wípé Ali ni ẹni tó jẹ́ fámílì òun jùlọ. Nínú tradition yẹn tó bá súnmọ́ ni jùlọ níbi ẹ̀jẹ̀ làájí ó ṣerú bẹ́ẹ̀. Abubakar, ìwọ náà wùlẹ̀ ṣe jẹ́ kí Ali ṣe. Ó wá bá nínú riwaya mi, ẹ̀rù bá Abubakar pé anazala fiya shay, tí ìkẹ́kẹ́ sọ̀kalẹ̀ pa mi pé ẹ̀fì ní kẹ́lómi ìgbàṣẹ́. Ànábì ní ara ọ̀, mo kàn rí wípé Àlí súnmọ́ mi lẹ́bí, tí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú ìtàn ẹbí èèyàn ni máa ń ṣe lè, ẹ jẹ́ kí ìjẹ́bí tí ẹ jẹ́ kó ṣe. Radiyallahu anhum ajma'in. Ọlọ́run bá kí àwọn sàbí ànábì. So tá bá sọ pé al-adhan, ó náà ni al-i'lam, jẹ́ kí yóò mọ̀ nípa nǹkan kan, ìsọ nípa nǹkan kan fún èèyàn ní yóò mọ̀ tẹ́lẹ̀ pé a kò fẹ́ jẹ́ kẹ́ mọ̀ al-adhan. Nípìlẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe adhan, kama jaa fi sahih al-Imam al-Bukhari min hadisi Abdullah ibn Umar radiyallahu anhuma wa min hadisi Anas bin Malik radiyallahu anhu. Anas bin Malik gẹ́gẹ́ bí Imam Bukhari ṣe gbà wá ní tọ́ríkì Muhammad Mahmud bin Ghailan látọ̀dọ̀ Abdurrazzaq bin Hammam, látọ̀dọ̀ Ibn Jurayj, Ibn Jurayj, tọ́ríkù Abdullah ibn Umar ni, tọ́ríkù Abdullah ibn Umar. Òní Imam Bukhari sọ wípé àwọn gbà látọ̀dọ̀ Mahmud bin Ghailan. Mahmud bin Ghailan ní àwọn gbọ́ lẹ́nu Abdurrazzaq, Abdurrazzaq as-San'ani, Abdurrazzaq as-San'ani ní àwọn gbọ́ lẹ́nu Ibn Jurayj. Látọ̀dọ̀ Abdurrazzaq sí Ibn Jurayj akhbarana. Al-Imam Ibn Jurayj, Abdul Malik ibn Abdulaziz, Abdulaziz ibn Abdul Malik, Abdul Malik ibn Abdulaziz ibn Jurayj al-Makki, àwọn gbọ́ lẹ́nu Nafi' bí lafzihi akhbarani, li'anna Ibn Jurayj mudallis. Qala akhbarani Nafi'. Nafi' ni wọ́n sọ pé anna Ibn Umar radiyallahu anhu kana yaqul, Ibn Umar máa sọ pé kana al-muslimuna yajtami'un wa yatahayyaruna as-salah. Àwọn mùsùlùmí nígbà tí pílẹ̀ ọjọ́ dé tí wọ́n máa kírun, wọ́n kàn jókòó báyìí ni wọ́n máa gbé, ah, àsìkò òrùn ti tó. Àwọn tó bá ríra wọn sàjọ wọn kírun, kò sí nǹkan kan tá a ní pèpè pé ẹ wá kírun. Walamma kathura an-nas, gẹ́gẹ́ bó ṣe wà náà riwaya ti Anas, nígbà tí àwọn èèyàn pọ̀ tó ti gba Islam, wọ́n ní dhakaru an-nara wan-naqus, wọ́n ní ànábì wọ́n búkọ̀ lil yahud, ẹjá wá bí ìwo kan táwọn fi ké bí àwọn Yahudi, àbí ká wá bí aago àwọn Nasara, àbí ká dá iná kan táwọn èèyàn mọ̀ yí pé àsìkò oòrùn ti tó. Níbi tí wọ́n ti ń rò ó bẹ́ẹ̀, ìkánú àwọn sàábé Abdullah ibn Zayd ó wá, àbí Zayd ibn Abdullah, wa Zayd ibn Abdullah ó wá lẹ́yìn tó ti sùn tó ti lálàá pé Alfáàní bá ṣe máa pè wọn tá padà sọ ní mọ́sálà tí wọ́n máa pé Ọlọ́run òun rí lójú ràn pé ibi táwọn tí sọ báyìí, ẹnìkan sọ pé kí ló dé tẹ̀ máa sọ pé Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah. Allahu akbar ẹ̀ méjì mo kà ó fún di tá padà ṣàlàyé tó bá ti déwájú wípé pẹ́tẹ̀ bọ́ sọ bẹ́ẹ̀, ó wá sọ bẹ́ẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì wa ní ilé ìlà máa ṣe. So wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe. Ẹlòmí lè sọ pé a ó mìí pé ó tọ́ nínú ẹ̀sìn Ọlọ́run kí náà lálàá, ó wá pẹ̀lú tí ó bọ́ sáyẹn. Now wọ́n lálàá láyé Ànábì, Ànábì sáyẹn, ta ni ó bọ́ sáyẹn tiẹ̀? Yeah. So di pé àìsà èmi náà lálàá, mo lálàá kan lánàá pé ókè ó lálàá, ta ni ó sáyẹn? Ó wà gbé bẹ́mi àrí yóò sáà mọ́ lálàá lánàá pé irú àdánù ààrẹ gan tàbálẹ̀ máa pé bí mẹ́ta kan àwọn èèyàn ti yà pé à ń sí nínú skúl, tàbálẹ̀ máa pé bí mẹ́ta sáré nínú nǹkan tó kírun, ó wá di ní exam kàlùkọ̀ ẹ̀yọ̀ kan orí lójú àlá rẹ̀. Ìtawọ̀ sọ fún ẹni pé ìbílẹ̀sù lórí o àbí ìfẹ́yìí àwọn àlùjànnú burúkú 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 lórí, ọ̀gbọ̀rọ̀ tẹ̀lé tí wọ́n sọ. Kí lè dí? Ọlọ́ni àyàwó akmaltu lakum. Lára tí wọ́n sì ń pè ní súnnà ní súnnà tó taqririyya, in tí wọ́n ṣe lójú àlẹ́gbẹ̀ẹ́ ní ó dáa báwọn. Sórí kẹ́lùmọ̀ ó dáa báwọn, ọ̀sán tí ó ṣe wọ́n àbánábí sallallahu alaihi wasallam. Gbogbo tí ọba lójú ràn tó bá ilé tako àyàwó akmaltu pé ẹ̀sìn ti pé wọ́n dáradára ni wọ́n rí orí tẹ̀lé. So Zayd bin Abdullah orílẹ̀ bẹ́ẹ̀ náà ní Umar bin Khattab náà wá rí lójú oorun, ó jẹ́ méjì ní the same thing. Ah, Ànábì ní táàmà ṣe sallallahu alaihi wasallam. So bí wọ́n ṣe máa ń pẹ̀rún lẹ́yìn Ànábì alayhi salatu wassalam, wọ́n fi wọ́n pẹ̀rún bẹ́ẹ̀. Al-Imam An-Nawawi rahimahullah sí yàtọ̀ wà láàrin adhan àti ìkọ́mọ̀? Bẹ́ẹ̀ ni yàtọ̀ wà. Wọ́n a sì máa pè wọ́n ní nǹkan kan náà. Wọ́n máa pè ìkọ́mọ̀ ní al-adhan athani, adhan ẹlẹ́ẹ̀kejì. So adhan àti ìkọ́mọ̀ nǹkan kan náà ni wọ́n láàyè kan. Torí ẹ̀rọ náà sọ pé bayna al-adhanayni istijaba aw yustajabu du'a'u bayna al-adhanayn. Àdúrà tẹ́yà bá ṣe láàrin àdánù méjì, bayna al-adhan wal iqama, láàrin àdán àti iqama, àdúrà tẹ́yà bá ṣe láàrin ẹ̀, Ọlọ́run bá máa ń gbà. Kí ni wọ́n pe iqama bẹ́ẹ̀ yẹn? Àdán. So wọ́n máa pe iqama náà ní àdán, wọ́n máa pe àdán náà ní ànìdá, ànìdá ìpèpè. Wọ́n máa pe gbogbo ẹ̀ pátá náà ní àtẹ̀fúwìb. Àpàdà débẹ̀. Àtẹ̀fúwìb, tẹ̀fúwìb ní àrùjú kíyàn padà sí nǹkan. Ṣùgbọ́n èyí táwọn máa ní tẹ̀fúwìb ní kí ni? As-salatu khairu minan nawm. Àwọn ènìyàn só ṣe tẹ̀fúwìb, àtẹ̀fúwìb, sáábà, sáwàbà, àtẹ̀fúwìb. Kí la mọ̀ tó kọ́mọ̀ bẹ́ẹ̀? As-salatu khairu minan nawm lọ́gọ̀rọ̀ mọ̀ tí jẹ́ tẹ̀sí. Yes, wọ́n pè as-salatu khairu minan nawm ní kí ni? Abdullah ibn Zayd, alhamdulillah, Abdullah ibn Zayd. Wọ́n pè as-salatu khairu minan nawm ní kí ni? At-tathwib. Wọ́n tún pè kásẹ̀ hayya ala salah, hayya ala al-falah, méjèèjì náà wọ́n pè náà ní kí ni? At-tathwib. So yíwa jama'a, so tathwib. Wọ́n wá ní Imam Nawawi wá sọ fún wa pé báàbù fadilatul adhan, kí ni àwọn ọlá tí ń bẹ fún kéèyàn wá pẹ̀lú. Wọ́n ní gẹ́gẹ́ bó ṣe wà ní àdísì Abu Hurairah radiyallahu anhu. Àdísì yìí, ìwáyà ètò wà nínú Imam Bukhari, ìwáyà ìkánú ẹ̀ ní Kitabul Adhan, wọ́n gbà wá látọ̀dọ̀ Abdullahi ibn Yusuf Tinnisi látọ̀dọ̀ Malik, Malik gbà látọ̀dọ̀ Abu Zinad, Abu Zinad gbà látọ̀dọ̀ A'raj, A'raj gbà látọ̀dọ̀ Abu Hurairah radiyallahu anhu. Ó ní Law ya'lamu an-nasu ma fi an-nida, hadha al-hadith tawil. Ìtànàbí sọ náà ní sí gùn báyìí. Káláwọn èèyàn máa ti ń bẹ níbi ká máa pè ọ̀run ni. Wà fi sọ́fìl awwal, wà sọ́fìl awwal, àbí ìmọ̀ dé sáfà, ìmọ̀ kò sáfà alákọ̀ọ́kọ́ ha. Thumma lam yajidu illa an yastahimu. Wá sí nǹkan míì tí wọ́n lè gbà dé bẹ́ẹ̀, tí wọ́n lè gbà dé, àfikún sọ pé gbogbo alájọ débi lẹ́kan, gbogbo alájọ débi lẹ́kan. Ó yá, ẹ jẹ́ ká ṣe istiham, ẹ jẹ́ ká ṣe kúrò ká ta slot, ballot, ká fi mọ ẹni tí ó tọ́ síbẹ̀. Bí wọ́n bá ti mọ́ ṣe, ẹnìkan ní yọ̀dá ìyẹn mẹ́nìkan. Ẹ pé ẹkà tó síwájú, ah, tẹ́ ẹ bá mọ tí yóò gbà ń bẹ̀, èrí ọ̀nà rẹ̀. Tẹ́ bá fẹ́ mọ bí èèyàn lè ní mọ́ nìkan. Báwo ni wọ́n yọ̀ǹda ládá níbi ọ̀rọ̀ ayé yẹn? Ẹjọ́ níbi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹjọ́ níbi ọ̀rọ̀ ayé. Pé kìíní ẹ tó bá ilé gbà yóò ní access sí 5 million naira. Oníkálùkù tó kọ́kọ́ sọ pé bó la ṣe ṣe 5 million naira lẹ́ni tó bá ilé yóò máa tẹ́ pé ẹ̀ tí sọ ẹ sásọ bá ṣe ṣe máa ṣáájú ilé stars. Ya'lamuna zahiran min al-hayati dunya. Ẹ̀kálẹ́ ó yẹ dákọ̀ ẹ̀tùtù bá dá ló bẹ́ẹ̀ ni àmì ò pé ẹ̀tùtù bá dá ló àmì ẹni tó bá lówó ẹwà fún ọ ṣe bẹ́ẹ̀ fẹ́ ká fún yín lówó ni ẹyẹ owó ẹyẹ fún ẹni kankan àti ká tẹ́ẹ̀bá ti jáde wọn ní fún yín o, ẹ fún wọn ní kankan. Al-Imam Shu'bah ibn Hajjaj tó bá ti wà lórí ìjókòó táwọn èèyàn bá tọrọ owó, Ọlọ́run ti bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ́ nìyẹn, yóò bẹ́ẹ̀ bá ti fún lówó àníkọ̀ tí ní àwọn báyìí dandan ní ká máa yọ tí wọ́n fún wọn. Ìbáwọn afá kan sọ àti kàkọjá Al-Imam Nawawi sọ pé ẹni tó bá wọ mọ́sálásí wá tó wà ní ẹ fún mi lówó òní àní fún. Tó bá ilé disrupt ní tà ń ṣe ní mọ́sálásí, ẹ fún mi lówó òní àní fún. Apá kan nínú àwọn àlùfáà sọ wípé ó wà nínú àwọn muharramat fil masajid, nínú àwọn tí yẹn gbọ́dọ̀ bẹ́ẹ̀ láwọn ìrọ̀lá kíkà yìí, assalamu alaikum warahmatullahi, ìjọba òsùnmí lọ́kùnrin àti lóbìnrin ìbò. Bẹ́ẹ̀ sí wò yìí láti bí ọdún 6 sẹ́yìn, òun ti lásìlẹ̀ ẹsẹ̀ kan pẹ́lú òfin rí ẹsẹ̀ yìí pé méjì bá wà rí yìí o. Òun yá ẹsẹ̀ ilé ìwá sí bíbá yìí ní kúdà lọ. Ìyẹn ló ya ẹsẹ̀ ilé wa bíbá tí wọn àwọn tí ó wà sí ẹlọ́pọ̀ pọ̀ pé sẹ́ni ò jáde lónìí tí ẹ̀ láì ṣe mọ́tò tó wá ya ẹsẹ̀ kan wá sí bíbá yìí ṣàfàkàlọ́. So tá pè ní fadilatul adhan, ọlá tí ń bẹ fún ká máa pè wọn. Wọ́n ní kálá àmọ́ ọlá tí ń bẹ fún kéèyàn tó síwájú aláwọ̀. Àwa ní tí wá débi ọ̀rọ̀ ayé, ó máa yí àwọn èèyàn gan. Ó sì ṣe dédé ya'lamuna zahiran min al-hayati dunya wa hum 'anil akhirati hum ghafilun. Tó wá di pé kìíní ìyẹn tó bá ṣe yóò ní 5 million naira kí ẹ mo yọ̀ǹda rẹ̀ fún ọmọ ìyá mi. Ọ̀nà méjì la fi rí pé kò súnmọ́ kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀nà alákọ̀ọ́kọ́, ẹnu ẹgbẹ́ ti gbọ́rù yẹn yóò ní mọ́ nípa ayé ó ti yí ẹ̀kọ́wọ́ ẹ̀ máa 5 million kìí sí 5,000, 5 million náà pé ẹ̀kọ́ fún ẹ̀rí pé àti gbọ́rù kẹ́límọ̀ yẹn yóò pẹ́ gan. Alákọ̀ọ́kọ́ ní ẹ̀kẹ́ kejì, báwa náà ó sì kí pé yé subhanallah, àtúnṣọ́ lọ́pọ̀ bí ẹ̀mẹ́ta aláwọ́já ọlọ́mọdá kìníkà 5 million lórí ọ̀dá fún ọmọ ya rẹ̀ wá sí ní ẹgbọ́n tó sáfà alákọ̀ọ́kọ́ àwọn ọmọ òun sí kankan pé kí ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun làwọn lè sọ pé law ya'lamu an-nas ma fi nida, tẹ́ bá mọ ẹ̀san tí ń bẹ níbi kí wọ́n pè wọn wà fi saffil awwal, àbí sáfù alákọ̀ọ́kọ́, thumma la yajidu illa an yastahimu alayhi lastahamu Alhamdulillah. Hadisi ẹlẹ́ẹ̀kejì ni ó ṣàlàyé dáadáa, but kí kọ́kọ́ ṣàlàyé hadisi aláwọ̀kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni ó jẹ́ kẹ́ rí pé àṣíyàn lè di mu'adhdhinu báyìí. Hadisi aláwọ̀kọ́ yìí sọ bẹ́ẹ̀. Àwọn àfáà ní ìyapa ẹnu nínú hadisi náà lànà sọ pé walau ya'lamu an-nas ma fi salati al-atama wal fajr la atawa habwa. Ká ní wọ́n mọ ẹ̀san tí lẹ kí ẹ máa kírun salatul isha àti salatul fajr, ìrun àárọ̀ ní jàmáà ni. Tí wọn ò bá lè rìn wá bó ṣe kí wọ́n wọ́ wọ́n wọ́ wọ́n mọ̀ wọ́ bọ̀ wá sí mọ́sálásí pé à ẹ̀ lè rí ẹsẹ̀ tó wọ́rọ̀ pé ìgbọ́dọ̀ mọ́ kí ìṣá kí láwọn àfi jíṣẹ́ fọ́lọ́. Òkùnkùn kan pọ̀ tí ó wà sú sínú sàárè èèyàn, àwọn àrùn kan wà tí wọ́n tàn mọ́lẹ̀ sí. Níjọ́ náà èyí ò yà aláìní gan, ìjọ́ tẹ́yẹ bá tún kú èèyàn ti dà aláìní. Aláìní tó fojú wọn ni ó ẹ̀dà aláìní gan, ẹ̀dà aláìní gan, ẹ̀ nídìí iṣẹ́, ẹ̀ nídìí àwọn ọ̀rẹ́ yìí tí ó kà rántí yíjọ́ kan. Tí ó kà rí, á ọlọ́wọ́ akẹ́ àwọn fàdíjà. Jẹ́ríjọ́ a gbọ́dọ̀ wà sincerely sincere síra wa ká tó lè rántí ara wa bẹ́ẹ̀. Because àwọn èèyàn mo máa ń sọ fáwọn èèyàn pé kí ló dé tẹ́ pé àdúrà tá a máa ń ṣe fúnra wa kì í sábà gbà, jazakallahu khaira, Ọlọ́run sábà fáwọn èèyàn khaira. Torí kò dọ́kàn wa nígbà tá à ń sọ. Àwọn náà mo máa ń sọ fún wa dáadáa. Ànábì ní sallallahu alaihi wasallam, du'a'u bayna al-mahbubayn aw mutahabbayn fillah. Àwọn èèyàn méjì tí wọ́n fẹ́ràn àwọn torí tọ́lọ́run. Du'a'u bayna mahbubayn aw kama qala alayhi salatu wassalam mustajabun. Àdúrà táwọn méjì tán nífẹ̀ẹ́ ara wọn bá ṣe fún àwọn Ọlọ́run máa gbà. Ọ̀gọ̀rọ̀ jazakallahu khairan, akramakallah, rafa'a qadrakum, ahsanallahu ilaykum, kò sí ọkàn bẹ̀rẹ̀. La yaquluha illa fi lisani. Orí ara rẹ̀ náà ni ti ń sọ. Èèyàn mélòó, èèyàn mélòó ló jí lóru ìjọba tí ń ṣàdúrà tí wọ́n specifically wọ́n ṣàdúrà fún ìyàwó rẹ̀? Èèyàn mélòó? Ìyàwó ni ẹni tó súnmọ́ nìyẹn o, ẹ tó yẹ pé ìfẹ́ tòótọ́ ni kó jí kó wo lóru báyìí. Yá, ó mú fúlàn kò ní wọná. Wallahi alazim. Ọkàn wọn ò sí ní àlùjánnà tá láǹfẹ́ yìí. Yìí sí bá ṣe ń bá wọn tó wá ṣáájú ṣe wá kọ́rẹ̀. Umu Fulan tí yóò jí lóru báyìí pé Umu Fulan, wallahi ò ní wọná. Ọlọ́run, má jẹ́ kó ọmọbìnrin yìí wọná. Ní yóò jí lóru. Ibi tó ti ń fọwọ́ ra lórí gan tó ń ṣe dùá fún ni o. Lẹ́yìn ó ti jí, kò sí mọ́ tó ń ṣe fún. Dùá fún. Do what? Èèyàn mélòó? Obìnrin mélòó lọ́kọ rẹ̀ lè jáde tí ó sì ṣe sọ̀látù dùhà tí ó kàn máa ṣàdúrà sí tí ò ní rí kìníkà tó ti mú against ọkọ ẹ̀. Eléré ibú lásán. Nígbà tí ò ní sùúrù, tí ò sí bẹ̀rù Ọlọ́run, tí ò sí ìdúpẹ́ fọ́lọ́run lórí oore tó ṣe fún wa. Tó bá ti dánbò mí wò, ó rí pọ́lọ́run kẹ́ ọ. Ìjọ tó bá ti dánbò mí wò náà ló ti ó nílé sọ́gan. Ṣùgbọ́n lọ́kàn rẹ̀ ó mọ̀mọ̀ lọ́kàn rẹ̀ ṣùgbọ́n kan ju ṣùgbọ́n kan lọ. Ó mọ̀ dáadáa. Ó mọ̀ dáadáa. Ìyàwó mélòó ní olè jí báyìí tí ó sọ tí ó àní kó jí lóru o, tí ó kàn kí sọ̀látù duha, tí ó sì máa ṣàdúrà fún ọkọ. Kìí sí dandan pé jọ́ kọ́kọ́ rẹ̀ mọ̀ gan. Tó kàn máa ṣàdúrà fún. Mo sọ̀rọ̀ ọkọ àti ìyàwó tó láwọn súnmọ́. Ẹ ta nílé ìrìn máa rántí ọ̀rẹ́. Mo ń ṣe dùá fún àwọn ọ̀rẹ́ mi jọ kan. Mo fẹ́ mọ̀ mọ̀ fẹ́ sọ ni o. Mo bẹ̀ Ọlọ́run ọba Allah kó má jẹ́ jẹ́rìí ya. Nǹkú ní dákọ̀ wọn. Mo wá ṣe dùá fún wọn. Mo jí báyìí, kìí ṣe lóru o. Èmi sábà Ọlọ́run kó ṣe mí náà lẹ́yìn tí mo jí lóru. So mi wá ń ṣe dùá fún wọn. Mo wá ń rò lọ́kàn mi pé káwọn náà sì lè máa ṣe dùá fún mi mo ṣe ń ṣe fún wọn yìí. Bá Fúlàn, Ọlọ́run bá má jẹ́ kí lágbájá má jẹ́ jí àlọ́dọ̀ rẹ̀. Ọlọ́run bá kẹ́ lágbájá. Abu Dharr al-Ghifari, ó ní Abu Darda radiyallahu anhu, ó lóun máa ń ṣàdúrà fún 50 èèyàn nínú àwọn Mùsùlùmí. Usammihim bí asma'ihim wa asma'i abaihim. Àmọ́ ní lágbájá ọmọ lágbájá, Ọlọ́run bá ń ṣàánú rẹ̀. 50. Tàmẹ̀dù ọmọ tàmẹ̀dù, Ọlọ́run bá ń ṣàánú rẹ̀. Àti ẹ̀mọ̀ gan pé ó yẹ ká máa ṣàdúrà fúnra wa.
Du'a'u bayna mahbubayni mustajab. Ọkọ àti ìyàwó kò lè ṣe kápọ́ sọ̀rọ̀ rẹ̀ méjì síra wọn. Àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n mọ́tò tó ṣe rà pé àti ẹ̀fún wa ní ìpékà ra mọ́tò sọ̀rọ̀ ẹnu. Àwọn èèyàn sì yìí sí láti lẹ́ra wọn mọ́ rẹ̀ láyé ó ní ọ̀rẹ́ mi ni ìrẹ́ ni ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn. Ẹ̀ńtẹ́ ìgbọ́dọ̀ sọ tí ń bẹ lọ́kàn yìí. Ṣe tí ò lè inna lillahi wa inna ilaihi, inna lillahi wa inna ilaihi. So ibi tẹ́rbíyà, ibi tí wọ́n rí wá sí nìyẹn ọ̀ láyé tá gbé sí. Abu Darda ni usammihim bí asma'ihim wa asma'a abaihim. Ìmọ̀ dápọ̀ bàbá àwọn mú mọ́sọ́ ní wọn. Lágbàjá ọmọ lágbàjá ọmọ bá ṣàánú rẹ̀. Èmi náà dẹ̀ wà very sure pé mo láwọn ẹ̀yìn wọ́n ṣe wọ́n sọ fún mi wọ́n mọ̀. Torí gbà mí tí náà bá weak ní iman, ẹ bá ń gbọ́ Kùránì tí ó ti tètè change, ẹ kàn rí pọ́lọ́ kan ṣàánú yín náà, ẹ ó lè má jẹ́ ti yín náà, ẹlòmíràn ṣàdúrà fún wa náà báyìí. Àdúrà fúnra wa, àdúrà. But ìgbà tá a bá tún tó gé ní monetary advantage lọ́dọ̀ ara wa tó máa ń lọ tó lágbèjà sí nílò rẹ̀. Ojú rẹ̀ náà wọ́n sì sọ, tó wá tún kó lọ́dọ̀ rẹ̀ ó ti tán. Tó wá tún kó lọ́dọ̀ rẹ̀. Ẹ̀mọ́ èèyàn tí ó bóyàn láṣìírí báyìí, tẹ́sì mọ́ sunkún. Ah, ó fẹ́ pa mí ni, tó bá mọ ìtumọ̀ orí. Láti balẹ̀ ayé jẹ́ bá ṣe ń ṣe yìí, ojú kòkòrò, àìní ìtó pé à kìíní kan kí n ṣáájú wọn lọ gbogbo àwọn nǹkan báyìí. Wọ́n làbí gbélé ayé. A ní jazakallahu khairan, kí ló tí ò ṣiṣẹ́ mọ́? Orí ahọ́n láti ń sọ́nà. Kódà lè sọ lẹ́yìn rẹ̀ gan pé ah, jazakallahu khairan ló máa sọ lẹ́yìn rẹ̀ sọ́nà. Because gbogbo orí Ọlọ́run yìí sórí lójú wa mọ́. Orí Ọlọ́run kìí sórí lójú wa mọ́. Orí tó ẹ̀kọ́ Ọlọ́run ló ṣe fún ẹ, ó kàn gbégbọ́n ní èèyàn ni. Kó kàn dúpẹ́ fún èèyàn lásán. Kò sì rántí Ọlọ́run. Orí tọ́lọ́run, afẹ́ máa accuse Ọlọ́run pé ṣe tó wá sí fún ìwá dáa. Ó ń bẹ nínú ìṣesí ọ̀gọ̀rọ̀ wa táwa náà mọ̀ bá a ṣe ń bọ́ Ọlọ́run bá gbé. Ọlọ́run sì ń wò wá pé pẹ̀lú adúró orí tí mo ṣe fún yín. Pẹ̀lú adúró orí. Èmi kò bá ti parun nínú wa, Ọlọ́run bá yọ. Àìmọye tá a ti ṣe, tẹ́kọ́ tó náà bá fẹ́ ọkàn rẹ̀ mú wa yóò yẹ̀yẹ́ wa ni. A nílé wọ mọ́sálásí sí wa. Ẹ ọ̀kan nínú ẹ̀dọ́. Àwa gan ló yẹ ká máa ní ìrìtìjà, kó kẹ́rù mọ́ bà wá ká máa gbọ̀n jù. Ọlọ́run ṣe mí lóore o. Torí Ọlọ́run ní walau alima Allahu fihim khayran la asma'ahum. Àwọn ilé ò ní dáadáa kankan ṣe. Ibi tí wọ́n ti ní benefit, ẹ̀rù bí wọ́n ṣe máa benefit ayé ni o, ẹ̀rù bí wọ́n ṣe máa ṣòro bẹ̀. Àdúrà orí ahọ́n yóò wá pọ̀ gan. Àwọn àdúrà tá ń ṣe fún kọ̀rọ̀. Ẹ̀gbọ́. Àdúrà tó fẹ́ gbowó ni o. Àdúrà tá ń ṣe fún wọn kọ̀rọ̀, ó fẹ́ gbowó. Àfáà mi wọ́n ti ṣaláìsí, ọlọ́ba kẹwọn. Ìkan nínú wọn ní o. Wọ́n ní àwọn tí ń kọ́ ní bá tí ń sinlúwa bó ti tọ ògbó wọn tí kú kò ṣẹ́kù kan. Àfi ká bẹ́lú àsọ̀rọ̀ yìí o, ká lè gun lẹ́sẹ̀ èbúté ààrẹ, ká lè gun lẹ́sẹ̀ èbúté ààrẹ. Ilé kí ó kéékèèké báyìí láwà tí wọ́n kọ́ sí wa létí. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, àwọn ilé ò gbọ́dọ̀ kọ́ wá kí ó ká mọ̀ sórí rẹ̀, àwọn igi èèyàn ńlá ni wọ́n. Wọ́n ní ẹni dùbúlẹ̀ kó dìde nínú tẹ̀fsíìrù náà mọ́ kàwà wọn. Mo sì jáná sí fún wọn dáadáa. Ẹni tó rùn bá ń kàn kó làjú. Ẹ wá gbọ́nà sí ọjọ́ òní, kéwú ní púpọ̀ sẹ́wó lè ké. Ó pẹ́ta tí ń ké Kùránì létí yín, a sì tún ké àádìsì ẹni òye. Èyí ló mú ayé òun padà sí pé a ó sọ túmọ̀ kó lè yé kọ̀rọ̀ má dárí yan jiyàn máa. Àmì tí mo fẹ́ mú bẹ̀ ni pé àwọn tí ń kọ́ ni bá tí ń sinlúwa bó ti tọ́ ògbó wọn tí kú kò ṣẹ́kù kan, ẹ̀sìn wó lóòótọ́. Níjọ́ tí Sheikh Kamaluddin Al-Adabi ti kú sẹ́rí wọn, Kíyàn sáfáyé tán tó fẹ́ tó bá wọn. Gbogbo wọn tí kú kò ṣẹ́kù kan, àfi ká bẹ́lú àsọ̀rọ̀ yìí o, ká lè gún lẹ́sẹ̀ èbúté ààrẹ, ká lè gún lẹ́sẹ̀ èbúté ààrẹ. Ìmọ̀ ń sọ fáwọn tààjọ wọn kọ́ra wọn kí ó yà. Kí ló táwa náà ò lè decide pé àwọn náà fẹ́ afẹ́ make history bí àwọn bàbá wọn? Kákan payé tí, kákan try, kásà mójútó ẹ̀kọ́ ẹ̀, kásà mójútó ẹ̀kọ́ ẹ̀, kásà máa ṣe nashru dáwà, kásà máa ṣe nashru dáwà ila Allah, ad-da'wa ila Allah, ad-da'wa ila tawhid. Ọlọ́run tún wá kẹwàá pẹ̀lú súnnà, ò ní dáàmú. Súnnà ìdí yóò dáàmú. Ọpọlọ rẹ ti straight already, ó ti mọ ibi tó ti lọ mẹ́rin, kò sẹ̀ ní mọ́ wá ìwọ̀n ìwé ìtàn arọ́ kiri mọ́. So èèyàn mélòó ní í ṣe ẹ̀sìn pé à kódà débi pé táwọn èèyàn bá rí àbùkù ara wọn, àṣà bìhì, wọ́n sáré fẹ́ fọ́n káàkiri ni. Ẹ́ ó kó sí ní tí wọ́n fi rè wọ́n ní báwọn àfáwọn náà ṣe rí nù. Ìtàn gbọ́ ni pé ẹ lọ kó fún ẹgbọ́. Ẹnìkan wọ́n wá bá mi ní wọ́n béèrè àwọn béèrè kan lọ́wọ́ mi. Mo wá dá wọn lóhùn tán, wọ́n wá lọ. Wọ́n ní ẹgbẹ̀rẹ́ kan pé bóyá kí mi náà rán àwọn ọmọ kí òbí wá kán wá béèrè lórí fíìmù láti ẹ̀ fíìmù. So àwọn wà plan, àwọn àwọn sọ pé ẹ kọ́kọ́ ju eléyìí sí, ẹ wá á sí fíìmù yẹn, fíìmù. Tí n bá ilé ṣe bẹ́ẹ̀ fún ọmọ bá yẹ wọn jẹ́. Tí n bá ilé kọ́ ọmọ kí ọmọ kí ó jókòó báyìí, wọ́n sọ pé wà á kọ́kọ́ ju eléyìí sí, òun plot, òun plot. Yóò di fíìmù bẹ́ẹ̀. Ọlọ́run yìí ran irú nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́. Olúwa ọba dẹ́dà tó dá wa, tó fẹ́ ká sí wọn. Àìmọye tá a fọkàn sí tọ́lọ́run bí wá pé ó yẹ kó ṣe lè nà. Ẹlòmíín bẹ ládùúgbò rẹ̀ kò ní pa kankan, mọ́sáàsì bẹ ládùúgbò rẹ̀ kó ráwọn tẹ̀sùbá kó tiẹ̀ gbìyànjú kó fà wọn lọ bí súnà kò sí kankan, ó sì wà ní íńtánẹ́ẹ̀tì. Àwọn tí ń tí wọ́n ń ṣe gbìyànjú, àwọn ní wọ́n ń fà wálẹ̀. Ìyá rẹ̀ ò ṣe kọ̀ọ̀kan, kò sí wáàsí fún ìyá rẹ̀ lórí. Bàbá rẹ̀ ò ṣe kọ̀ọ̀kan, àwọn àbúrò rẹ̀ ń síra lẹ̀ kọ̀ọ̀kan, kò ká kún. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń síra lẹ̀ kò ká kún. Àmú sọ pé ọ̀rọ̀ lórí àmúbí ẹ̀yà, ọ̀rọ̀ lórí Dr. Sharaf. A wá sọ̀rọ̀ lónìí lórí Abu Nasir, wà ní ẹ̀rí lè kẹ́. Àwọn tí ó sì mọ tẹ́tí sí náà, mithlu hadhihi tarbiya, su'u tarbiya, ní tí wọ́n fi rọ̀ bá wọn náà rí, àbí kó mọ pèpè sí bóun sì tóbi tó, ẹ̀wà ayan, bóun sì tóbi tó, nígbà tó wá kéwà ẹ̀, tó ń kéwà ẹ̀, tó ń kéwà ẹ̀. Ẹ mọ̀ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ nígbà pé ẹ̀ láàfààní, ẹ sì á sọ̀rọ̀ báyìí. Ó yẹ kẹ́nìkan lè pè yín pé ọ̀rọ̀ ní ò dáa. Ẹ fẹ́ kọ́ àwọn èèyàn ní rabtu qulubi nnas bi rabbihim. Ẹ fẹ́ sọ wọ́n mọ́ Ọlọ́run wọn. Tó tẹ́yìn fẹ́ bọ́ sáàrin. Ní ẹ tó wípé tó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ di switch. Pé bí ọ̀rẹ́ di switch yẹn pé nẹ́tíwọ́ọ̀kì wọ́n gbọ́dọ̀ dọ́dọ̀ rẹ̀ kó tó débẹ̀ yẹn. So Ọlọ́run kó ṣàánú wa jàmáà. Ànábì ń ta bá mọ́ tí ń bẹ́ ń bi ànìdá kí wọ́n pè wọn. Was-saffil awwal, àti níbi ìmọ̀ wà ní sáfù alákọ̀ọ́kọ́. Thumma la yajidu illa an yastahimu alayhi lastahamu. But àwọn afá pé àkíyèsí yẹ kí ló tó fi jẹ́ alayhi? Limadha lam yakun alayhima? Tààrẹ tó lè dáhùn. Thumma la yajidu illa yastahimu alayhi lastahamu. A orí bẹ̀rẹ̀ Ànábì sọ sallallahu alaihi wasallam pé orí kan náà ni kò jẹ́ ẹ̀ntọ́lọ́run padà yọ́nú sí. Effort, Ọlọ́run fi yọ́nú sí yàn wọ́n pa tí o. Effort. So effort tó ń gbé towards ọ̀dọ̀ Ọlọ́run every time yẹn, Ọlọ́run kì í rágbìyànjú yẹn láre o. Èyí tó fi lọ lé kí ó ní, lápẹ̀ ẹ̀kọ́ mi kìíní. Èyí tí wọ́n náà fi ń ṣàlàyé fún yẹn ni. Èyí tó fi ṣe sùúrù fọmọ ìyá rẹ̀ kan tó fẹ́ máa ṣe nǹkan gbọ́yé sí ọ.
Àbí tó ṣìwà wò sí ọ tàbí ṣe sùúrù fàì náà rẹ̀. Ọlọ́run kì í rá effort kankan láre. Èyí tó fi ń wò pé bó mo ṣe lè ran lágbájá lọ́wọ́ yìí. In tó jẹ́ kí oore mọ́ dínkù ní pé nọ́mbà àwa tá a fẹ́ gbà ó pọ̀ jù nọ́mbà àwọn tó fẹ́ give lọ. Gbogbo aláṣẹ ní potential àti give. Tí n tó sọ nọ́mbà wa tẹ́ pé àwọn ń fọkàn sí pé káwọn èèyàn ṣe wá lóore, káwọn èèyàn ṣe wá lóore, àwa náà yìí fọkàn sí pé èmi náà fẹ́ máa ṣe àwọn èèyàn lóore. Nọ́mbà àwa tá a fẹ́ máa gba oore ó pọ̀ ju nọ́mbà àwọn tó fẹ́ máa ṣoore lọ. Àwa yìí rò pé ọ̀nà wo lèmi náà lè máa gbà ṣoore. Ṣé tí bá padà lówó sí máa lọ́wọ́ bá kú ní ẹ̀mí ní ìgbà tó ń ṣe fún Islam? Ẹ̀ ìwọ́n náà bíra rẹ̀. So tó wà sọ fún Ọlọ́run ni pé aláì ìbádẹ̀ try me lówó ni sówó nìkan làwọn sàhábà fi dépò tí wọ́n dé. Sábò dáre lówó, sábò dàrdà aṣọ lówó, sábò ìrora lówó nípìnlẹ̀. So oníkálukú bá ṣe wá gbélé ayé, kò sí sacrifice kankan kan láwọn. Ọlọ́run kò ṣàánú wa. Ó ní àwọn àfáà sì yapa ẹnu pé kí ní jẹ́ as-saful awwal. Apá kan wọ́n sọ wípé as-saful awwal ó náà ni al-bukur ila al-masjid, ká tètè dé masalasi ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹwọ̀n kan Ibrahim bin Yazid an-Nakha'i ta sọ̀rọ̀ wọn, wọ́n ní wọ́n máa ń tètè dé mọ́sálásí gẹ́gẹ́ náà ṣe gbọ́nà afárò wọn pé mundu 20 sana, láti 20 years ago, ma udhina lis-salati illa wa ana fil masjid. Ẹ try it, Abu Aisha, something you can do, ẹ try it. Ìyẹn mọ́ kàn mú jọ̀sìn kan pé kí ni màá máa ṣe? Àwọn akẹ́kọ̀ọ́ wà tí yóò sọ fọ́lọ́ ọjọ́ gbé lálùkí àmì èèyàn ní sọ gan, wọ́n rí kó jáde fún yẹn pé ó wà consistent about it. Ẹ try ẹ̀. Ìjẹ́fì mọ̀ páwọn èèyàn ṣiṣẹ́ ni pé try ẹ̀ lọ́sẹ̀ kan pé òun wà ní mọ́sáàsì kan tó pèrò. Ìrórò kó ti rẹ̀ ọ́ ni. Sí ìkó rẹ̀ mi báyìí. Kí ní kó mọ́ sọ pé stand up, go out. Wọ́n mọ̀ bá kí ni ó ń ṣe mí bí ara sáà ń gbọ́n mi báyìí. Kò mọ́ ọ láàárín. Á ìmọ̀ bóyá tètè débẹ̀ bó tẹ́jẹ́ ń sáré sọ báyìí sí tàbá débẹ̀ kẹ́ tó tún sọ. Ṣètọ́n tán bá ti pèrún yóò sá lọ, yóò padà. Yẹn wò bóyá mo kọ́ sínú nùsùkọ̀ mi lé. Aha, alhamdulillah. Ṣètọ́n ó sá lọ, yóò padà. Ẹmọ gbọ́, tán bá ti pèrún òun ni the next hadith inshallah níbí báyìí. No, the third one. Ṣètọ́n ó sá lọ, yóò padà, yóò sá lọ, yóò padà. Second hadith. Tó bá lọ tó bá padà bẹ́ẹ̀, tá bá ti pèrún Allahu akbar, Allahu akbar. Irú ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadar rasulullah. Tí tó sá lọ. Ó wá máa ń ya iṣó kan. Ẹni egun ṣetán. Ànábì ní walahu duratun la yasma, yani la yasma'u bihi. Ó sì ní iṣó kan tó yóò wá ya iṣó yẹn, iṣó yẹn wá dún pàápàá kí ó àzáàmì yẹn mọ́ bá wọ etí rẹ̀ rárá. Ànábì wa máa fi sóró rẹ̀ láti yẹpẹrẹ rẹ̀, ní máa ya sókiri. Ìṣó àdísì Bukhari ni ó mọ́wùlẹ̀ ṣe wàhálà Bukhari wàláwù dùrọ́tún báwọ̀ Bukhari ni ó hatta la yasma ta'dil, yóò ya ìṣó. Àwọn míì tú pé ṣe ìṣó yẹn sí àkíkọ́ ìṣó ni. Bẹ́ẹ̀ ni gẹ́bí Ibn Aláàrin ṣe sọ, wọ́n ní innahu jismu mutaghaddi, abara bíi tiwa báyìí ni ń sì ń jẹun, kí ló tí ò ní yasó? Lázìmù ní tí bá ti ń jẹun tó sì jábára kó yasó, yóò wá ya iṣó kan ẹmọ owó ó yẹ ẹ̀kú ya gan, yóò tún wá padà wá tán bá pẹ̀rùn tán. Ẹwù wàhálà tí ń ṣe tán bá fẹ́ ṣe kọ́mọ̀, kò lè dúró wípé kó nǹkan fi wálẹ̀ láàrin ìrun pípé àti kọ́mọ̀ kó mọ́ ṣe wàsíwàsí wa lọ́kàn. Bó ṣe kún rán létí kìíní kan, bó ṣe ń fọkàn sí ìrun yóò ti pọ̀ jù, kò lè tó báyìí, yóò rán létí kìíní kan tí ó fi reduce khushu rẹ̀. Torí ẹ̀ mórí ẹ̀ tí ìmú fóònù wá sí masjid for long. Ohun tó lè distract mi tí bá dé mọ́sáàsì lélẹ̀ wà ní ìmú lọ mọ́sáàsì ìmọ̀ tó bá délé. Training tí ó ṣe fún ẹ̀mí rẹ̀ kó tó rí sí gbogbo tẹ́bà ṣe mú bọ̀.
Gbogbo tó bá fẹ́ ṣe, mò ń bọ̀, tí bá ti dé láti mọ́sáàsì yìí wà mọ́. Ó ní òjá jókòó sàtkárù wọn lẹ́yìn ìrun. Fóònù yìí ò ní já sàtkárù. Notification ẹ̀ máa pop up. Èyí ó sáré rí pé ah, ọ̀bọ̀ ìtẹ̀ kìíní. A lot of discipline lè ní need kí o fẹ́ ní fóònù tó sì wà ìjẹ́ náà, ó ní máa ní. Ó tún wá rí ṣe olóore ṣe, kò dín ṣe olóore yẹn kù. Èèyàn ní máa ní o. Ẹ máa wọ gan o, tí tó bá ti lọ tó wọ̀ báyẹn, tó bá tuntun fẹ́ ṣe kọ́mọ yóò tún lọ pé ah, iṣẹ́ tó fi dààmú tó bẹ́yẹn, tí wọ́n yẹn lè advice ẹ̀ lọ pé ah, ṣe tán ṣe sùúrù bọ́ síbí báyìí. Tí bó kọ̀lẹ́ káwọn yẹn wọ náà ni. Tó bá lọ bẹ́yẹn, wọ́n tún dààmú wà náà dúró náà, wọ́n fi gbérùn dúró tẹ́kọ̀ tó wá wá kò lè ṣe sùúrù. Èmi wá yọ bẹ́ẹ̀, mo sì kọ́ sínú skàtẹ̀ mi pé ṣé kò sí yọnu àdísì pé kárí èyí mọ́ balẹ̀ nínú ṣe ti ṣe tán ni. Mo ara ti pé àdísì wà fún gan, al-ajalatu mina shaytan. Kí ẹ máa kánjú, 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 kí ẹ máa lè ká tó bá jókòó. Kí ẹ máa lè ká, kẹ́kàn rí pé calmness wà lára èèyàn tó yàn bá jókòó, ẹni dẹ̀ calm. Ara tí sì fi mọ́tò yẹn ní hírísù, kí nǹkan máa wúyàn, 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 kí èèyàn rò pé dáadáa ni, kí ẹ máa kàn lè calm. Mo kọ́ sínú score mi, mo wá bẹ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ ó jẹ́ pé tí mo yọ ń bẹ̀ yìí ó ṣe déédéé tó wà nù àdísì mi o. Tó mi tí kárí bẹ́yẹn directly. Mo kàn yọ sínú ìkánú àwọn ìṣòro tíra yẹn ni mo ń kà tí mo wá kọ́ síbẹ̀. Pé kárí yẹn mọ́ balẹ̀. Kí ẹ máa ṣe nǹkan kan lọ, kó má ti ṣe tán, kó sáré fẹ́ switch sí nǹkan mi. Kó sáré, kì í padà rí nǹkan kan achieve tí ẹ bá jẹ́ yẹn. A ti kàánú tíra ta kà lọ́dọ̀ àwọn afá àtàsíl fi talabil ilm. Pé gbogbo ẹni tí wọ́n máa sáré switch from one action to other tí ó ti parí kan, ṣètọ́ ni wọ́n fi tàn wọ́n jẹ. Ó wá lè jẹ́ pé sí olóore náà ni ó fi tàn ó. Ó gbé òun dúró lóru báyìí, Allahu Akbar. Ìgbà náà ni wà máa jẹ́ Kùránì kíkà ọmọ àwù. Yóò sùn ni o. Ibi oorun gẹ́gẹ́ ní ìfà lọ. Ṣùgbọ́n yóò ní iṣẹ́ tó fi ń èèyàn náà fìlà tó ní kan yán yọ kan. Téèyàn bá tó bá bọ́kàn rẹ̀ fà pé ní iṣẹ́ ayẹyẹ ọ̀kan, ìbá fà ní ní sáfà mẹ́yẹ ọ̀kan tó gbọ́, ìbá discuss ẹ̀ ní alùpọ̀ ìjẹta wípé ṣètọ́ ní bá fàyàn, ní iṣẹ́ ayẹyẹ kan ti sáyẹn mẹ́ta, at least Usman náà fan, wọ́n ní ní máa ń yàn, kí wá dé tí wá fa wàhálà rẹ̀ nǹkan kan. Ẹwàdí wàhálà tó bá ṣe tán fà. Ó wá yan mẹ́ta. Ó yẹ kó yẹn jù ẹ lọ, ṣètọ́ ní ẹ̀sìn bó máa ka Kùránì ní. Tó Kùránì wá dá fún ọ, ó ha, ó tún yọ ẹ̀rí bẹ́ẹ̀, yóò tún wúlò fún ẹ. Ó tún, àà, ó ní o. Ṣe rí immediately tó bá sálámà báyìí, tó bá gbé Kùránì báyìí, kò ní ká wọ́n pè tí ó sùn lọ. Tó bá ilé dáṣe tán lóhùn ní action yẹn, yóò fọwọ́ ra lọ́pọlọ ní orí ẹ̀ ti pé. Àwọn apá kan náà wà fáà ní ìmọ̀ ńlá ọkẹ̀ yẹn ni. Tí èèyàn bá rí mọ́tò tó wáyé pé mọ́tò lèèyàn like láyé, yóò máa la, tí mọ́tò yóò máa shine ju bó ṣe kó máa shine lọ. Tí yóò fi ṣiṣẹ́, tí yóò fi fowó lówó rà, tí yóò fi ní settle, yóò máa wùyàn, wá, kí ni yóò máa wùyàn gan, yóò máa wùyàn gan, yá, ah, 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 ah. Tó wáyé pé tí ò láì, tó wáyé pé obìnrin nìyẹn láì, bí èsì náà nìyẹn. So that kí yẹn lè kánjú make a decision yẹn. Ah, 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 ah. Ó ṣe tán báyìí, nàdámọ̀ wà wá. Sọ̀rọ̀ ìlẹ́rìí bẹ́ẹ̀ ni. Fi sahih, hadith Miqdad ibn al-Aswad. Miqdad ní kuntu ana wa sahibayya ni. Mo ní èmi àtàwọn ọ̀rẹ́ mi méjì kan. Ebi ń pa wá, àní nǹkan kan. Àwa lọ bá Nàbí sallallahu alaihi wasallam. Ànábì wa ní ó dáa. Nínú wàrà tí wọ́n máa ń gbé wá lásìkò báyìí, ẹ máa gba wàrà, ẹ máa pín sí iye ọ̀nà iye àwa ẹ̀kọ́ máa tó wa, ẹ fún àwọn àṣàbù kìíní kan, ẹgbẹ́ tèmi náà lẹ̀. Ó ní wa kuntu af'alu, kì í sì máa ṣe bẹ́ẹ̀. Ó bá dijọ́ kan. Mo bọ́ wà pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam, la bá pín wàrà tán, wa kana yadhhabu ila al-ansar, Ànábì sì lọ mọ́ kí àwọn Ansar. Ó ní faja'ani shaytan. Faqala li, inna Muhammadan la yahtaju ila hadha. Sánàbí wa ní ìdí wàrà tẹ́ bá dé mọ́lẹ̀ tí ó dé tí báwọn Ansọ́rù, innahu yudhikul ansar. Àwọn Ansọ́rù ó bá sọ̀rọ̀ wọn ni wọ́n fún ló ń jẹ, Ànábì ó ti jẹun náà, ṣó nídìí eléyìí ni? Ah, ó ní fara'aytu Ṣètọ́nù sá ṣe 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 ṣe, fasharibtu laban, mo bá mu wàrà nábì. Ó ní falamma sharibtuhu nadamani ṣètọ́nù. Ṣètọ́nù ní ayé ẹ̀ tí wá tàbá ẹ̀ sádìísì lẹ́rìí nínú Kùránì bẹ́ẹ̀ ni, idh qala lahu ukfur falamma kafara qala inni bari'un. Òní ò fẹ́ tíyàn sí àṣìṣe. Òní ò sọ tẹ́ bá ti ṣe tán báyìí, ó ti mọ̀ pé regret, kẹ́ mọ́ regret yóò kó, yóò burú fún ẹ̀mí ju ẹ̀ṣẹ̀ tẹ́ ṣe gan lọ. Kìí ṣe regret ẹni tó jẹ́ ànàdámà tí ṣẹ̀rí à ń fẹ́ o. Ee sùn tó wọ́n sórí bú báyìí, Ọlọ́run ní forí ní báyìí, irú yẹn ṣètán mi máa ń fẹ́ kí yàn nírú yẹn. Ó ní nàdámà ti ṣètán, ṣètán bá tó wá sọ fún mi pé ayé ẹ̀ ti ta ọmọ kí ló ló mọ náà, ọmọ wàrà nábì. Ó ní mo bá rò pé a fa ìtàjáàtú, mo bá sáré dùn ìdúlélẹ̀, mo bá mú aṣọ bá dábò ní pé sawfa ya'ti nàbí, anábì yaji'u Muhammadu sallallahu alaihi wasallam, anábì yóò dé ní ìsìn, wala yajidu sharabahu, kò ní rí wàrà rẹ̀ nínú ké, thumma yad'u alayya bil halak, yóò wà ní Ọlọ́run bá ń ba yí ẹ̀jẹ́. Olùbá daṣọ borí, aṣọ tí bá ti dá borí ẹsẹ̀ yóò tó sí kalẹ̀ wà tó títí tánàbí fìdí. Ó ní fadakhala an-nabiyyu sallallahu alaihi wasallam fasallama tasliman la yuqidhu an-na'im wa yusmi'u al-yaqdhan. Bá náà bí máa ń sálámà tó bá wọn sáà sí ànábì ní sálámà alaykum. Ẹni tó bá tí ò tí sùn yóò gbọ́, pípa lẹ́nu. Ẹni tí ò bá tí sùn ó gbọ́, ẹni tó bá ti sùn ní jí. La yuqidhu an-na'im wa yusmi'u al-yaqdhan, yóò sì jẹ́ kẹ́ni tí ó bá ń assalamu alaykum. Ó ṣe dá káwọn náà ṣe nìyẹn. Wọ́n bá wọlé gbà ní tẹ́sílẹ̀kùn tẹ́ wọlé lọ́dọ̀ àwọn ará ilé èèyàn, assalamu alaykum. Tán bá ṣì wà tán tí ń sùn ó dáhùn. Ṣé rí ìmọ̀ ṣe pẹ̀lẹ́ yìí, ó ní tútùtù ẹ̀mí, ìmọ̀ mú bọ́ ọpọlọ àtọkàn. But kò easy, wa ma yulaqaha illa alladhina sabaru. Kéèyàn ó lè máa lo ìsẹ̀mí rẹ̀ báyìí, ó ṣílẹ̀kùn, ó wọlé, orí ìyàwó ẹ̀, ó jókòó, ó ṣe gbá, ó ṣàwó, ó fẹ́ sọ̀rọ̀ bí ṣe ń sọ̀rọ̀ náà. Anábì bá dé sallallahu alaihi wasallam, assalamu alaikum. Anábì bá ní thumma dhahaba ila sharabi. Anábì bá sí orí sallallahu alaihi wasallam. Ah! Anábì bá ní Allahumma, ó bá gbọ́ sókè, ó ní ah! Anábì bá ní Allahumma aski man at'im man at'amani waski man saqani. Ah! Ó ní fa kharajtu. Mo bá jáde kó lábẹ́ kí ní bá pé ìkan nínú àwọn ẹran tá ń fún wàrà rẹ̀ yí ń pa lálẹ́ ìrà mẹ́lọ́lá. Ànábì gbọ́dọ̀ jẹ ẹran lálẹ́, máa tẹ gbogbo wàrà rẹ̀ fún Ànábì, because àdúrà tó ṣe yìí mi ò fún lóúnjẹ wọn tó jẹ oúnjẹ rẹ̀ ní. Ó nígbà tí fi dé ọ̀dọ̀ àwọn ẹran yìí, gbogbo wọn wàrà wọn ti kún. Mo bá tẹ gbogbo ẹ̀ tó fún. Ma dhanna ahlu Muhammadi an yastahlibu mithla dhalik. Ànábì ò lè mọ̀, òun àtàwọn aráàlú rẹ̀ ogun ò lè mọ̀ páwọn lè ríru wàrà báyìí láyé. Mo wá wọ́n tó kún, wọn á gbé bá nàbí. Fakultu ya Rasulullah ishrab. Mo ní ànábì, ọya máa mú. Ànábì bá ní máa bí kẹyà, ó ní ishrab. Ànábì ó ní fashariba, ànábì bá mú. Thumma qultu ishrab, thumma qultu ishrab, thumma qultu ishrab. Ànábì mú mú débi kún bàtà ànábì wá yó, mo wá rẹ́rìn-ín débi pé hátà tí mo fi ṣubú sórí inú mọ́sá sí báyìí pé ah, li barakati du'ai nàbí sallallahu alaihi wasallam. Àdúrà tó ṣe yẹn pé ah, ó tó ṣe pé ń ta sọ débẹ̀ ni pé ṣètọ́n ìmọ̀ ń tíyàn gan. Ó lè ṣe yọ nínú àdísì pé bí ṣe ń lọ tí ń bọ̀ yìí, bára èèyàn bá balẹ̀, ó lè jẹ́ látara ṣètọ́n. Ẹlòmíì àmọ́ tara rẹ̀ jẹ́, yóò ní èmi tí mo mú kí wákàtí 5, ẹsẹ̀ sọ pé ṣètọ́n ń bẹ lára mi. Wákàtí kó kí wákàtí 50, wọ́n pèrún, ó lọ, ó tún padà wá. Tẹ́ ẹ bá tún kírun tán, Ànábì ni yóò tún dé. Wà fi ó wà ní Sahih Muslim, àdísì mo kàyọ́ wà ní Sahih Muslim. Ó ní Ànábì tó wá ní sallallahu alaihi wa sallam, ó wá ní tá a bá ti fẹ́ kàmá já fi Sunan Ibn Majah, Ànábì yóò tún wá sọ pé tá a bá ti fẹ́ kírun ní yóò tún wá ní la tadharu furujati li shaitan. Láàbù ìgàgàlà Ànábì máa ń lò ní Sunan Ibn Majah, la tadharu furujati li shaitan, ẹ má fààyè lẹ̀ fún ṣaitan. Ẹ tó ti lọ tó ti dé, bẹ́ẹ̀ ṣe tún tí kọ́mọ̀ tó yìí ó tún ti dé padà.
Ó tún ti ní padà, ó tún ti wá bí ó ṣe dàrún irú pé ah. So kíyàn wà calm, kíyàn jókòó kárí èèyàn balẹ̀, kíyàn máa rò lọ́kàn pé èèyàn fẹ́ ṣe 200 things, ó lè jẹ́ látara ètè ṣètàn kò fẹ́ kó rẹ̀ ọ̀kan ṣe yanjú bẹ́ẹ̀ ni. Ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ padà rí kan báyìí yanjú, wọ́n ìpadà rí distraction ṣe tán pọ̀ débi pé kò ní láti wàhálà púpọ̀ máa ń sìn, kó kàn lo fóònù ní ó tán, yóò distract yẹn easily. Kò ní láti wàhálà tó bá yẹn mọ́ tó ti tẹ́lẹ̀ mọ́. Ọlọ́run kó ṣàánú wa. So Ibrahim bin Yazid an-Nakha'i a máa tètè dé mọ́sálásí. Apá kan wá nú àwọn àfáà wa sọ wípé ìtètè dé mọ́sálásí ní sọ́fùl awwal, kìí ṣe sáfù gangan o. Qala Ibn Abdul Barr rahimahullah, Ibn Abdul Barr ní wala a'lamu khilafan, mi mọ̀ ìyapa ẹnu. Wọ́n sọ nínú tírà wọn al-Istidhkar, gbàtán sọ̀rọ̀ lórí hadisi, wọ́n ní wala a'lamu khilafan, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó pọ̀. Wọ́n ní fastabiqul khairat, qala alayhi salatu wassalam, almuhajjiru ila aljum'ati kalmuhdi badana. Pé ká máa tètè débi nǹkan gẹ́gẹ́gẹ́, ká máa tètè débi irun gẹ́gẹ́ ni wọ́n fẹ́. Wa amma qawluhu fi hadisi Malik thumma lam yajidu illa yastahimu alayhi lastahamu falhahu fi lastahamu fi alayhi a'idatun ala safil awwal. Gẹ́gẹ́ bí nǹkan tí mo tún fún alẹ́ kan pé khairi ni, àwọn míì tún pé safil awwal ló parí sí. La ala nida wa huwa haqqul kalam. Àwọn èèyàn ṣe yapa inú rẹ̀, Ibn Adán sọ mí, èyí tí mo sọ yẹn, Ibn Adán sọ mí. Wa huwa haqqul kalam wa an yuradda ad-damiru minhu ila aqrabi madhkurin wa la yuraddu ila ghayri dhalika illa bidalilin. Wa qad qila innahu yansarifu ila an-nida'i aidan. وفسره القابل بأنه الموضوع الذي لا يؤذي فيه إلا واحد، لا يؤذن فيه إلا واحد بعد الواحد، بعد واحد. وهذا موضع لا أعرفه في سنة ثابتة ولا قول صحيح، ولا قول صحيحة، لا لا لا، ولا قول صحيح، نعم، ولا قول صحيح. وقد روي ابن عبد البر رحمه الله واني ولا أعلم خلافا، ìmọ̀ ìyapa ẹnu kankan lọ́dọ̀ àwọn àfà, bayna al-ulama, láàrin àwọn olùmọ̀, anna man bakkara wa intadhara as-salata, bí ẹn tó bá tètè dé mọ́sálásí tẹ́bi pé wọ́n ń retí pé á wọ́n pèrún ní ìsìn, àbí wọ́n gbẹ̀rún dúró ní ìsìn, àbí àti fẹ́ kírun, tó ń tètè dé, wa in lam yusalli fi saffil awwal, kódà kó jẹ́ pé kò wá bá wa tò sí sáfù alákọ̀ọ́kọ́, afdalu mimman ta'akhkhara anha, òun lóore jẹ́ tó dé lẹ́yìn rẹ̀ lọ, thumma salla fi saffil awwal, kódà kó jẹ́ pé sáfù alákọ̀ọ́kọ́ lòun ti kírun. Títètè dé mọ́sálásí, torí ẹ̀ nígbà tí mo kọjá lórí mọ́sálà yìí, tí n bá dé mọ́sálásí, tí n bá tètè dé mọ́sálásí, táwọn èèyàn bá fẹ́ tó tán tó já sí sáwálá kọ́kọ́, sáwálá kọ́kọ́, sáwálá kọ́kọ́, èmi ìsájú rẹ̀ ní mo mọ̀ pé mi ti bá àdísì yẹn, wọ́n ní ẹgbọ́ síbẹ̀. Qala Ibn Abdul Barr, kí n kálẹ̀ kan sí, wala a'lamu khilafan, mi ìmọ̀ yápa inú kankan lọ́dọ̀ àwọn onímọ̀, bayna al-ulama anna man bakkara wa intadhara as-salata wa in lam yusalli fi as-saff al-awwal afdalu mimman ta'akhkhara anha thumma salla fi as-saff al-awwal. Ẹn tó tètè dé olóore jẹun tó dé lọ, òun ò bá jẹ́ kó wọn rí sáfù alákọ̀ọ́kọ́ ti kírun, because ní tán fẹ́ gbà bẹ́ẹ̀ nìyẹn. Tábàkà níbòmí àwọn míì ní rárá, sọ́fù alákọ̀ọ́kọ́ yẹn náà ni wọ́n gbà lérò, kì í ṣe tètè dé mọ́sálásí nìkan, but kò sẹ́ni tí ó sọ pé kò sí tètè dé mọ́sálásí ń bẹ̀. So ń tọrọ Ibn Abdul Barr ti wọlé nìyẹn, tó yà ara wọn tó sọ pé sọ́fù alákọ̀ọ́kọ́ yẹn náà ni wọ́n gbà lérò, so kì í ṣe títí wọ́n tó wà sọ wípé ẹni tó pẹ́ dé mọ́sálásí torí pé òun ti tò sáwọ́ alákọ̀ọ́kọ́ ó wá lóore ju Ibn Abdul Barr ní àmẹ́ tó sọ bẹ́ẹ̀. Ibn Abdul Barr wa huwa Ibn Abdul Barr, àwọn náà ni wọ́n lè sọ bẹ́ẹ̀. La a'lamu khilafan bayna al-ulama anna man bakkara wa intadhara as-salata wa in lam yusalli fi saff al-awwal afdalu mimman ta'akhkhara anha thumma salla fi saff al-awwal. Àwọn sọ wọn pé Ibrahim bin Yazid an-Nakha'i rahimahullah, Ó ní kuntu àti ila al-masjid, mo máa ń dé mọ́sálásí, máa tètè dé, wala usalli fi saffil awwal, ìyìn sì ní fẹ́ tó sáfù aláwọ̀kọ́ mọ́ máa ti débẹ̀. Ká tètè dé òní Ibn Yazid an-Nakha'i náà ṣe kíní òní wọ́n gbọ́ yé bẹ́ẹ̀, but la yunafi, kò tako téèyàn bá láǹfààní àti wà ní sáfù aláwọ̀kọ́ kó wà bẹ́ẹ̀. Ìmọ̀ bóyá yé wa, wallahu ta'ala a'lam. Àdísì ẹlẹ́ẹ̀kejì sọ pé wà nàbí rọ́tọ̀rọ̀ jọlá ní mo ti sọ ìjálà àdísì ẹlẹ́ẹ̀kejì fún wa ní ìkan nínú ọ̀nà tí wọ́n Bukhari gbà wá, Abdullah ibn Yusuf Tinnisi, Malik, Abu Zinad, Al-A'raj, Abu Hurairah radiyallahu anhu. So yíwa ó ní idha nudiya lis-salati adbara ash-shaytanu wa lahu duratun hatta la yasma'a at-ta'dhin. Tí wọ́n bá ti pèrún báyìí, ṣètọ́nù sálọ. Allahu akbar, Allahu akbar, yóò sálọ, kò ní gbọ́. Apákan nínú àwọn afá ní kí ló tó fi sá? Àwọn kan sọ wípé torí pé kò fẹ́ jẹ́rìí níjọ̀gbìnrin àlùkìyámọ̀ kó ń gbọ́, kò fẹ́ jẹ́rìí ẹ̀. Wọ́n nítorí pé Ànábì sọ pé sallallahu alaihi wasallam nínú àdísì Abu Sa'id al-Khudri radiyallahu anhu, kò sí nǹkan kan tí ó gbọ́ ẹ tí ń pèrún láyé tí ò ní jẹ́rìí fún jọ̀gbìnrin àlùkìyámọ̀ pé lágbájá máa pè wá, wa in lam yablughu illa hamsun. Kódà kó jẹ́ pé tó ń gbọ́n tí ẹ ó dà gbọ́n pé òbí kan ní gbọ́, kò gbọ́ tán sọ gẹ́gẹ́, gbogbo tó bá gbọ́ yẹnyẹn tí nǹkan yẹn dọ́dọ̀ rẹ̀ ní ó jẹ́rìí fún jọ̀gbìnrin àlùkìyámọ̀. Jinnu aw insun, ó jẹ́ èèyàn jáde ní ó jẹ́rìí fún ẹni náà jọ́gbìn àlùkìyámọ̀. So ọlá ńlá ńlá ń bẹ́mi kéèyàn ọmọ pẹ̀rún. Ṣètò ò ní fẹ́ gbọ́. Ó wá ní dọ̀rọ̀ tó iṣó kan tí máa ń yà, tó bá ti ya iṣó yẹn báyìí, iṣó yẹn ó dùn ún dídé wípé yóò fi prevent ara rẹ̀ níbi gbogbo nǹkan tá ń kà, gbogbo àdánù tá ń ṣe. Hadith ẹlẹ́ẹ̀kẹta, idha nudiya lis-salah, ẹ wá wo nǹkan arínú àwọn afá tó yọ àǹfààní kan pé à wa idha nadaytum ila s-salati ittakhadhuha huzwan wa la'iba. Lọ nígbàtẹ́yìn bá pè wọ́n síbi ìran, ittakhadhuha huzwan, yẹ̀yẹ́ ni wọ́n máa fi ń ṣe, wa la'iba, àtẹ́rẹ́. Wọ́n ni àá agorí mọ́bówà, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yẹn mọ́ ra láyé. Àwọn náà padà wá sunkún rẹ̀ níjọ́ gbé rẹ̀ kìyàmà. Àwọn náà gbọ́dọ̀ wá sunkún rẹ̀ níjọ́ gbé rẹ̀ kìyàmà. Àwọ̀ tó báyìí tí wọ́n máa tó wọná táwọn ní àá a sì sọ fún ẹ. Ẹ́ John, ìwọ ẹ̀yìn báyìí, didn't I tell you? Yìí sọ fún ọ, ọ̀ sáà máa gbé báàgì kiri. Abẹ́lọ́n kí ẹni kankan wọ́n náà, but lázìm kọ́lọ̀n tí wọ́n pàwọn ẹ̀kọ́ wọ́n náà, ọlọ́mọjò já wa, wọ́n jò já wọn ara lé wa, wọ́n jò já wọn òbí wa, wọ́n jò já wọn ọmọ wa. Ọlọ́run ní kápá kó mọ́ fà wá síbẹ̀, ọlọ́mọjò já wa. So hadith tó tẹ̀lé, ó ní Ànábì ní sallallahu alaihi wasallam, al-mu'adhdhinuna atwalu a'naq atwalu an-nasi a'naqan yawm al-qiyamah. Hadithun azim. Hadith yìí torí pá àgbọ́yé ní ò jẹ́ ká mọ̀ wípé apákanú àfáà ní kíyàn jẹ́ wọn adínú lórí ju kó jẹ́ ìmáàmù lọ. Pé lórí hadith pàmí ní al-mu'adhdhinun atwalu a'naq atwalu an-nasi a'naqan yawm al-qiyamah. Kí ni túmọ̀ atwalu an-nasi a'naqan? Àwọn kan ní túmọ̀ atwalu an-nasi a'naqan ni wípé àágùn kún bò wájọ́ gbé al-qiyamah. Ẹ̀sìn wọ́n máa náà sẹ́sẹ̀ wọn àwọn Ọlọ́run sí máa ń ṣe fún wọn ní kí ogun tí wọ́n máa dọ̀rọ̀ wọn wà ní overwhelm wọn, ọrùn wọn gùn ju bí tí ogun tí wọ́n dé lọ. Atwalu a'naq. Àwọn kan ní ìtumọ̀ rẹ̀ kọ́nù. Àwọn kan sọ yí pé ṣe bọ́lọ̀ ń sọ yí pé ó rí wàtárọ̀ al-mujrimin nakisu walau tara idhil mujrimuna nakisu ru'usihim. Ṣe bó rí àwọn ọ̀daràn tó gbéra kí àwọn kèfèrí tó jẹ́ pé ọrùn tí wọ́n ti wọ́ báyìí, Lálùkìyàmà látara ẹ̀ṣẹ̀ wọn, ọrùn àwọn mu'adhdhinun lọ sókè tí wọn. Ó ké bí èèyàn bá ṣe dúró dé sí lọ́rùn yóò sì lọ báyìí. Ibaratu an dhalik, láti ṣó wípé àwọn ni wọ́n fẹ́ ní sí olóore tó pọ̀ jù, al-mu'adhdhinun jọ̀gbọ̀n al-qiyamah. Àwọn míì sọ wípé al-mu'adhdhinun atwal a'naqan yawm al-qiyamah, ọ̀rọ̀ wọn jù bá ti sọ yìí lọ. Àwọn míì sọ wípé kìí ṣe ọrùn báyìí ni, ìtumọ̀ ẹ̀ ní pé òǹgbẹ ò ní gbẹ àwọn ìjọ̀gbọ̀n al-qiyamah. Gbogbo ẹni tó bá jẹ́ àpẹ̀rún, gbogbo pẹ̀rún pẹ̀rún, gbóǹgbẹ ń gbé àwọn èèyàn al-qiyamah, òǹgbẹ ò ní gbẹ. Ó ní túmọ̀ atwalu a'naqan yawm al-qiyamah. Wọ́n ní Al-Imam Suyuti rahimahullah, Abubakar, wọ́n mú wá nínú kan náà ọ̀rọ̀ wọn wípé Abubakar ibn Abi Dawud ó bi bàbá rẹ̀ kí ni túmọ̀ atwalu a'naqan? Qala lahu Abu Dawud, sami'tu, qala sami'tu abi yaqul, mo gbọ́ tí bàbá mi sọ wípé laysa ma'na al-hadithi anna a'naqahum tatul, kìí sí pé ọrùn wọn gùn báyìí o, walakin dhalika anna an-nasa ya'tishuna yawm al-qiyamah, àwọn èèyàn ògbógbè àwọn èèyàn gán níjọ́ ọ̀gbìn al-qiyamah. Fa idha atisha al-insan aw atasha al-insan intawat 'unuquhu, òǹgbẹ tó gbẹ wọ́n yìí yóò jẹ́ kí ọrùn wọn lọ. Wal mu'adhdhinun la ya'tishun, ẹ̀rá wọn olùpẹ̀rún, àwọn òǹgbẹ onígbẹ àwọn, fa'anaquhum qa'ima, torí pé òǹgbẹ onígbẹ wọn lọ́gbẹ̀rẹ̀ òkè àwọn. La ilaha illallah. Àwọn míì tó sọ pé kìí tó sì túnmọ̀ rẹ̀ nìyẹn. Wọ́n ní tán bá sọ pé rajulun lahu unuqun fil khayri lahu qit'atun minal khayr, ẹ tó nípìn nínú nǹkan oore ní wọ́n sọ pé ó ní unuqun fiha. Ànábì wọ́n sọ pé atwalu a'naqan, iṣẹ́ rẹ̀ rẹ̀ kò dé tí ó dàbí tàwọn tí pè wọn kò lẹ́sẹ̀ ṣe. Atwalu a'naqan, àwọn tí wọ́n pè wọn, iṣẹ́ rẹ̀ wo lè yóò kó dálé kìyàmá? Because ẹni tí bá mọ́ pèrún, ó súnmọ́ kó mọ bá jẹ mọ́. Ó súnmọ́ pẹ̀lú wọ́n pèrún bá jẹ mọ́. Bí bá jẹ mọ́ ìyẹn dẹ̀rí yóò mọ̀ tètè dé mọ́sáàsì, yóò ṣáájú yìí dé. Al-mu'adhdhinun atwalu nnasi a'naqan yawm al-qiyamah. Àwọn olùgbé ò ní gbẹ làwọn míì tú sí. Àwọn míì sì tú sí pé àwọn olùgbé ò ní gbẹ yìí, ẹ̀ẹ̀nà kan gangan ní ó tẹ́ pé yẹn kò wulẹ̀ correct, àwọn tó wọ ní ẹ̀ẹ̀nà kan kò correct, ká mọ́ wulẹ̀ ká. So àwọn míì tún mọ́ pé àwọn ni wọ́n súnmọ́ Ọlọ́run ọba jùlọ subhanahu wa ta'ala, àwọn tó bá jẹ́ mu'adhdhinun. Abẹ́lọ́run ọba Allah ó ṣe àwa náà nínú àwọn tí ó ṣe lórí rẹ̀ báyìí. La yasma'u mada sawti al-mu'adhdhin, kẹ́ bó ṣe wọ́n máa hadisi Abu Sa'id al-Khudri. Hadith yóò hadithu Abdullah ibn Abdurrahman bin, I think, àbí Sa'abi ẹnìkan òun ni ó gba látọ̀dọ̀ bàbá rẹ̀, ìyẹn náà gba látọ̀dọ̀ bàbá rẹ̀ pé Abu Sa'id al-Khudri sọ fún pé yé ó dẹ̀ kó mọ́ ń dẹran dẹ̀láì kó mọ́ dẹran lọ́nà tó bá wà nínú igbó tí ó jẹ́wọ̀ nìkan rí ipò pẹ̀rún o, sì gbé ohùn rẹ̀ sókè. Hadith yìí, àwọn àfáà ní wọn ló jẹ́ pé yíwa pé táà bá pè gbogbo wa bá ṣe lè lòkè tó ló ẹ̀ká gbé sókè. Kí lánàbí sọ? La yasma'u mada sawti mu'adhdhini. Kò sẹ́ni tí ó gbọ́ mada, kí ni mada? Ghayatu sawti mu'adhdhin, ibi tí ohun ẹni tí ń pè wọ́n lọ tó tó dé. So wọ́n fẹ́ kíyàn Allah kó pé kó lọ gan-an. Ó wá ní microphone bídíà ní ẹ̀rí pé yóò sẹ́ bẹ̀rẹ̀ kí ó padà ní. Tó bá ti sọ yẹn tán báyìí, wọ́n kàn gba certificate yẹn pé wọ́n ní la yasma'u mada sawti mu'adhdhin, bó bá ṣe lè lọ tó. Tó ti di pé mọ̀fúnmù gọ́yà kan wà bẹ́ẹ̀ ni. Tí mọ̀fúnmù gọ́yà gan ni ẹ̀bí mọ̀fúnmù sífà? Mọ̀fúnmù sífà yà ni. La yasma'u mada sawti mu'adhdhin, ibi tó ń rí ó dé, wọ́n fẹ́ kó rẹ̀ lọ gan ni. Jinnun wala insun wala shay, gbogbo tó bá gbọ́ pípé ìran yẹn pátápátá, illa shahida lahu yawm al-qiyamah, nǹkan náà jẹ́rìí fún jọ́gbìn al-qiyamah. Abẹ́lọ́wọ̀n ọba Allah Abẹ́ Ọlọ́run ọba Allah kó dáhùn kó ṣàánú wa. Ọlọ́run àwọn orí ọlọ́mọdé kó fò wà nù. Hadith Imam Bukhari ló gbà wá o. So á dùn bí lé ní insha Allah. Al-Imam Nawawi ní wal ahadithu fi fadlihi kathiratun. Àwọn ahadith tó sọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ fún ẹni tí ń pè wọ́n pọ̀ gan. Débi wípé wọ́n a máa gbọ́ ìró bàtà Bìláàlù, ẹni tí wọ́n pè wọn Ànábì sallallahu alaihi wasallam níwájú rẹ̀ sallallahu alaihi wasallam. Torí máa tó bá ti àlù ara rẹ̀ bá bàjẹ́, yóò ṣàlù àlá. Àdánù iṣẹ́ olórí kan máa ń ṣe iṣẹ́ olórí bí ìrọ̀rùn fún yà. Iṣẹ́ olórí ó máa ń ṣe iṣẹ́ olórí. So mu'adhdhin, kíyàn jẹ́ olùpẹ̀rún nǹkan ńlá ni. Àwọn kan náà àwọn àfáà sọ pé ìjà Ànábì pèrún rí sallallahu alaihi wasallam? Then tánàbí bá pèrún, tó bá ń ṣe tàṣáwúdù, kí lànábì máa ń sọ níbi ashhadu anna Muhammadu Rasulullah? So náà máa ń sọ pé Muhammad, àbí sọ pé ashhadu anni Rasulullah? Èwo ni máa sọ bẹ́ẹ̀? Hadith wà ní Bukhari o. Ìfún yín shortcut answer rẹ̀ wà ní Bukhari. Tí n sọ tánàbí máa ń sọ bẹ́ẹ̀, tánàbí bá ń kírun sọ pé at-tahiyyatu lillah, az-zakiyatu lillah, at-tayyibatu salawatu lillah, Assalamu alayka ayyuhan nabi, Assalamu alayka ayyuhan nabi wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihin, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadar Rasulullah sallallahu alaihi wasallam. Ó wá náà ìgbà wa Muawiya radiyallahu anhu, ẹgbùsọ̀ àwọn Bukhari. Muawiya jókòó lórí mímbàrí ìjọ kan, wọ́n fẹ́ kírun jùmọ̀, wọ́n wá ń ṣe Allahu akbar, Allahu akbar, òun náà wá ń dáhùn lórí jókòó mímbàrí. Ó rí pé ìmáàmù níjọ́ jùmọ̀, òun náà máa dáhùn, yaqulu misla ma yaqulu al-mu'adhdhin lórí mímbàrí. Bàtà jókòó tán pèrún yẹn, Allahu akbar, Allahu akbar. Muawiya náà wá ń ṣe Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah. Muawiya náà tó sọ bẹ́ẹ̀, ashhadu an la ilaha illallah. Nínú riwaya mi, Muawiya sọ pé wa ana, wa ana. Àwọn afáàní méjèèjì la lè sọ. Bukhari ló gba méjèèjì wá, gbárígbà yẹn náà wá. A sọ pé wọ́n lè ṣe ashhadu an la ilaha illallah, a sọ pé wa ana, èmi náà jẹ́rìí bẹ́ẹ̀. Mọ́jú lọ sọ bẹ́ẹ̀ o. Ìmáàmù máa sọ báwọn níjọ́ jùmọ̀. Tí ìmáàmù bá ń sọ, kí làwa ń ṣe? Tí ìmáàmù bá fi lè sọ ashhadu anna Muhammadan Rasulullah, àánú sọ pé ashhadu anna Muhammadan Rasulullah, àbí ká sọ pé kí ni? Na'am wa ana, èmi náà sọ tó sọ. Hayya ala salah. Wa akhraja al-Bukhari mu'allaqan. Bukhari wá gbé wá mu'allaqan pé níbẹ̀ tí wọ́n gbà wá lọ́dọ̀ àwọn sálàfù akọ́nà sọ ní la hawla wala quwwata illa billah. Ọmọ sọ nǹkan mi ò tá padà sọ náà. La hawla wala quwwata illa billah. Ashhadu an hayya ala al-falah. Àtúnṣọ bẹ́ẹ̀. Allahu akbar, Allahu akbar. Ìyapa ẹnu wà lórí akbar yẹn. Wípé Allahu akbar, Allahu akbar. Rọ́ alákọ̀ọ́kọ́ bí akbar yẹn, apá kan ní ọ̀n gẹ́gẹ́ bí Al-Mubarridi ṣe sọ pé àti ìfìdé bẹ́ẹ̀, ṣùgbọ́n kí n kàn sọ yìí pé a ṣe dọ́mọ̀ láwọ̀ Allahu akbaru, àbí àpò ní Allahu akbar bí sukun, àbí àwọ̀ ní Allahu akbar. Ètò gbajúmọ̀ tá a máa ń sọ ní kíni? Allahu akbaru. Sahih Bukhari gbìyànjú wa ọ̀pọ̀lọpọ̀ riwaya mìíràn sókò ní ìká kúrò lórí kíni o, Allahu akbaru bí dọ́mù. Ṣùgbọ́n a discuss as a mas'ala àwọn míì tí wọ́n sọ pé ara wọ́n lè pè báyìí, wọ́n lè pè báyìí, wọ́n lè pè báyìí, a sì sọ̀rí wọn insha Allah. Àmọ́ tá a bá ti débẹ̀ yẹn náà, àwọn náà sọ pé kí ni o? Allahu akbar, Allahu akbar, la ilaha illallah. Kí lásán bẹ̀rẹ̀? Kò sí wà ánà bẹ́ẹ̀. Àwọn náà sọ pé kí ni o? La ilaha illallah.
Now, tó bá ṣe kọ́mọ̀ náà sáà sọ nígbàgbà tí kọ́mọ̀ náà máa ń jẹ́ adhan, àwọn àfáà nígbà tánà ń sọ yìí, falyaqul mithla ma yaqulu al-mu'adhdhin, gẹ́gẹ́ àdísì Jabir ibn Abdullah àti àdísì Abu Sa'id al-Khudri, ó lè sọ bẹ́ẹ̀, la ilaha illallah. So yé wa, la ilaha illallah. Ànábì wa ní sallallahu alaihi wasallam, gbogbo ẹni tó parí tàkà mọ́já fi Sahih Bukhari tó wá sọ pé Allahumma rabba hadhihi ad-da'wati tamma was-salati al-qa'ima ati Muhammadan al-wasilata wal-fadila wab'athhu maqama mahmudan alladhi wa'adta. Kí ló kàn lẹ́yìn? Na'am, ẹni kankan ò lárí wọn ni. Na'am. ماذا قلت؟ حلت له شفاعة يوم القيامة؟ Àní akbar asọ̀bẹ̀, ṣádọ́ la ilaha illallah asọ̀bẹ̀, ṣádọ́ Muhammadur Rasulullah asọ̀bẹ̀, àbí ká sọ pé ana hayya ala salah la hawla wala quwwata illa billah, hayya ala falah la hawla wala quwwata illa billah, Allahu akbar, Allahu akbar. Àwọn náà sọ bẹ́ẹ̀, la ilaha illallah, àní sọ pé ana bẹ̀rẹ̀ kí lá sọ la ilaha illallah. Tàbá tí ma ń bá wà lórí mẹ́bà yóò ṣe kí ni? Yóò sọ bẹ́ẹ̀. Àwọn náà tá ń dúró de ìmáàmù kó bẹ̀rẹ̀ khutbah, àwọn náà ṣe kí ni o? Àwọn náà sọ bẹ́ẹ̀. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọwọ́ ìpọ̀ ẹ̀rù ọwọ́ ilé ẹ̀ ń bà ní ọwọ́ àmì ẹ̀rù tó wá wà ń bẹ̀. Ok, question kọ̀ọ̀kan ní gbọ́dọ̀ jẹ́ ẹ̀kọ́ kan náà. Kò sí pé ẹbọ̀ tó tún á pamọ́ nínú question yẹn, kò sí ò náà. Alaihissalam.
Ìbéèrè mi ni pé ṣé gbogbo nǹkan tí ọkàn bá ti ń fà lọ síbẹ̀, òun ni kí èèyàn máa kẹ́fín pé èṣù wà ní ìdí?
Wọ́n ní ṣe gbogbo nǹkan tó kéèyàn bá ti fẹ́ máa fà lọ́bẹ̀ ní kéèyàn máa kẹ́fí èṣù rẹ̀ pé sọ́ra rẹ̀ o. Gbogbo ẹ̀kọ́, gbogbo ẹ̀kọ́ tó rí wípé tí máa ń fà lọ bí náà fìlà nǹkan. Lódodo èṣù máa ń fà yẹn lọ bí iṣẹ́ olóore náà o, láti lè bá gbà lọ́wọ́ èèyàn. Yes, àwọn afáàsọ Al-Imam Ibn Qayyim sọ bẹ́ẹ̀. Ó fẹ́ fà yẹn lọ bí iṣẹ́ olóore, ó ti mọ̀ pé èèyàn ò ní lè ṣe yẹn, yóò wá fà yẹn lọ bí téèyàn ò ní lè ṣe. But téèyàn bá bẹ̀rẹ̀ iṣẹ́ olóore kan, téṣù bá ní kéèyàn filẹ̀, kéèyàn tọ́kàn yẹn bá sọ pé filẹ̀ lọ ṣe mí, kéèyàn má filẹ̀, kéèyàn parí ẹ̀. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ olóore, ọkàn rẹ̀ wá ní filẹ̀, má filẹ̀, parí ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí kírun lóru, tó bá ní ọ̀rá kí díẹ̀ kó máa ka Kùránì. Ìjọ́ tó bá ti ṣe lẹ́ẹ̀kan, tó wá rí pé òrí Kùránì yẹn kà, ó ṣe lẹ́ẹ̀kejì ẹkùn ti yẹ wá ọ̀nà. Ìjọ́ tó bá tún padà wá sọ pé ọjọ́ jókòó ẹjẹ́ mi àti ẹmọ tí wọ́n ti yanjú ọ̀rọ̀ ẹ ní kìtàbùlà tààrọ̀. Tó yé. Alayhi
Tó bá fàyàn kalẹ̀ sípò, tẹ́ni ẹ máa ní tó bá fàyàn kalẹ̀ sípò, tẹ́ni ẹ ní òkè dáadáa bẹ́ẹ̀ láti omi bá ṣe lè ṣiṣẹ́
Tí ìgbọ́kọ̀sẹ̀ yẹn.
Léyìn kan ní ó wà ní ìgbésẹ̀ láti fi ẹ̀ka kalẹ̀ tó lóye lórí.
Okay.
Iṣẹ́ ni ẹ máa ní ìrírí dáadáa bẹ́ẹ̀ láti.
Definitely, dalun ala alkhairi lọ́nà báyìí. Èèyàn méjì lẹ́tọ̀ọ́ sí ipò kan, èèyàn wá step down fún pé kí lágbẹ́já lọ sí, téèyàn mọ̀ pé tó lè ṣe dáadáa ni ọ. Gbogbo dáadáa tó bá ṣe mẹ́yìn gbà dáadáa. So téèyàn bá mọ̀ pé kò lè ṣe dáadáa, téèyàn bá step down fún gbogbo aburú tó bá ṣe mẹ́yìn yóò jọ pọ̀ yìí. Wallahu a'lam. Náà. Àmì àwọn. Fídíà. Bí a ṣe máa ń ṣe fídíà ní, èèyàn máa ń ṣe nígbà téèyàn bá ní kápá àti lè gbààwẹ̀, pé èèyàn járúgbó, àbólé àìsàn tí ò láìpẹ́ kó bọ̀rọ̀, àbó wà ní irú position tó jọ bẹ́ẹ̀. So yóò ṣe fídíà. Fídíà ni kéèyàn fún àwọn èèyàn ní oúnjẹ, preferably mùsùlùmí, ó jẹ́nú àwẹ̀ àbí ìjẹ́nú àwẹ̀, ó fi sínú àbí ó fi sínú, èèyàn fún lóúnjẹ tó ṣe déédéé oúnjẹ tó lè bọ́ ẹnìkan. Tí ẹ bá fi bọ́yàn ní sahur, ẹyọ kan náà, ó ti àwẹ̀ kan nù. Tó jẹ́ pé ìsínú àwẹ̀ kan náà, ó ti ṣe déédéé àwẹ̀ kan wà. Ó sì lè kó gbogbo ẹ̀ papọ̀, mẹ́wẹ̀ẹ̀wá papọ̀ ọjọ́ kan. Wọ́n sì ní kápá àti gbàwẹ̀, ó lè máa gbà lẹ́yọ kọ̀ọ̀kan.
Ó lè gbà lónìí, kó mọ́ gbà fún jọ́ 3, kó tó gbà ní jọ́ 4, tó wáyé kó láǹfààní àti gbàwẹ̀. Àmọ́ fídíà tó ṣe nu oúnjẹ nínú ìlú tí ó wà, tí wọ́n bá sọ pé wọ́n gbóúnjẹ yìí fún èèyàn kan, oúnjẹ yìí tó ọmọlúwàbí, kò pọ̀ jù, kò kéré jù, nǹkan fẹ́ kó ṣe nìyẹn. Wallahu a'lam. Náà ẹnu àti ó kọ́lé. Pé kó má jẹ ìmáàmù àbí ẹni tó ní àìsàn salas àbí àìsàn iṣó, iṣó máa ń dẹ̀lòmí láàmú, yóò máa só gan-an, yóò lè jẹ ìmáàmù? Ó ti bá débi kó ti da àìsàn fún, kò ní láti kúrò lórí irun mọ́ ní irú ìran ibi tó bá tiẹ̀ dé. Kí sí gbogbo àìsàn ló gbà bẹ́ẹ̀ o. Àwọn àìsàn kan wà, ẹja lo salas, ẹni tí máa ń tọ̀tọ̀ sẹ́lẹ́sẹ́lẹ́sẹ́lẹ́sẹ́lẹ́, ó ti da àìsàn fún, yóò mú omi, yóò fi wet ṣòkòtò rẹ̀ kó tó kírun, so yóò kírun bẹ́ẹ̀. Tó bá wá kí bẹ́ẹ̀, yóò kò ní fi àlùwàlá kan, kò ní fi kí ìrun méjì, ìrun kọ̀ọ̀kan ní ó fi kí. Ẹni tó wáyé pé irú kéèsì ẹ̀ wà níbi irú só, ó sì jẹ́ ìmáàmù, ǹjẹ́ a lè fílẹ̀ síwájú kó máa kí ìmáàmù lọ? Àwọn fáà ní tó bá jẹ́ irú sálàsì mo sọ yẹn, wọ́n ní bẹ́ẹ̀ ni. Bọ̀tá bá rẹ́ lòmíì kò bẹ́tà. Ṣùgbọ́n sí ta bá ẹja gbé báyìí, sí ta bá kírun lẹ́yìn rẹ̀ sí a nírun? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Torí pé man sahhat salatuhu sahhat imamatuhu. Ẹni tó bá jẹ́ pé ṣó náà nírun, àjẹpàwà náà nírun. Ìmọ̀ ìyàsó, ìṣó yẹn ti dà ìsàn láàrin ìṣẹ́jú kan, ó lè ya, kò lè dá dúró mọ́. Ǹjẹ́ ta bá kírun lẹ́rú ẹ̀yìn èèyàn bẹ́ẹ̀, ṣáà nírun? Ànírun. Ṣáà lè fi jẹ ìmáàmù? Rárá, ní fi jẹ ìmáàmù. Tó bá jẹ́ àwa bá tí ń kírun, táwa kírun lẹ́yìn rẹ̀ ńkọ́? Ànírun, òun náà nírun. Wallahu a'lam. Ṣé mo ti dáhùn question yìí? Wọ́n máa ń lídì torí àìsàn. Ẹ kí ni wọ́n fẹ́ ṣe, kí ní kílé tó fi jẹ́ pé àìsàn ṣe nídìí kan máa lídì? No, ẹ ṣàlàyé fún wọn pé ìyẹn gẹ́gẹ́ kan máa lídì ni. Tí wọ́n lè máa kírun lẹ́yìn èèyàn tán sì máa nírun? Wọ́n nírun, kìí ṣe dandan ní kán lídì. Wọ́n lè bọ́ sẹ́yìn káwọn kírun, káwọn má bọ́ síwájú. Mo ti dáhùn ẹ̀mọ́ náà pé ṣáà lè tí ẹni ẹ síwájú á ní rárá. Bọ̀tá bá kírun lẹ́yìn rẹ̀, sáà nírun? Á nírun. Wallahu a'lam. Next question. Now. Bi'ilmihi, pé ṣètọ́ náà wá jẹ́ bí waswasatihi. Náà. Yòókù náà. Wọ́n tó bá ti lo anywhere, tó bá ti rí nínú hadith, tó bá ti lo ash-shaytan, kìí ṣe Iblis nìkan náà gbà lérò báyìí. Ṣe ti báyìí? Orí ẹ̀ lọ́lọ́run sọ pé li kulli shaytanin marid. Tó bá ti lo kẹ́límà shaytan, kìí ṣe Iblis nìkan ni wọ́n gbà lérò. Shaytan jámù ẹ̀ jẹ́ kí ni o? Shayatin. Kìí ṣe ìtumọ̀ torí pé ó jẹ́ ismu jins, ó tọ́ka mọ́ wá ní jámù minal jinnati wan nas. So yọ abẹ́yẹn tó pé jẹ́ ó jẹ́ ismu jins, ìṣe dandan ní ká mú wá ní jámù. Wallahu a'lam. So ǹjẹ́ túnmọ̀ rẹ̀ wá ní pé ṣètọ́nù ẹyọ kan? Rárá, àwọn ṣayatin náà ni wọ́n ń sọ. Wal ilmu inda Allah. Next question, inshallah. Fadilatul Amir, question yìí question dáadáa ni. Now, àmì want. Imam muaddin, bẹ́ẹ̀ náà ni muaddin, bẹ́ẹ̀ ni àwọn afáàsọ muaddin náà lè ṣe. Wallahu ta'ala a'lam. Wa alaikum salam. Náà. Gbogbo sẹ́mi rẹ̀, bẹ́ẹ̀ ni ibi tí ó ní ládádé náà nìyẹn. Ṣùgbọ́n kíyàn tó lè ní sífà, tán bá ti lo ismul fa'il gẹ́gẹ́ bí tí ò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí al-huduth lásán tó mí sífà yìí tí yàn máa ń ṣe gan-an ni wọ́n gbà lérò bẹ̀. Bàbá wa, wọ́n máa ń pè ìrun fún mọ́ṣáláṣí, Ọlọ́run bá lọ́rọ̀ ẹ̀mí wọn lórí dáadáa.
Wọ́n sì pé for more than 40, 50 years náà fi ń pè wọn. Ṣùgbọ́n wọ́n mi rò pọ́n ń pè wọ́n sí ń pè wọ́n mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So èròǹgbà wa ni pé Ọlọ́run bá kà á mọ́ fún wọn. Ìsìn gẹ́rì pé wọ́n bá yín fa ọ̀rọ̀ àdán, ó wà nù tí ń bẹ lọ́n kọ́lọ́n foríjì mi lórí ẹ̀. Dandan ní nǹkan bá wọn kọ́ sọ ní pé ẹ̀bà wa mọ́sá sí ti máa pè wọn. Ẹ sá mọ̀ pé wọ́n á bínú lèmi. So bó la ṣe abẹ́ ṣe, Ọlọ́run kò ṣàánú wa. Naam. Amen.
A máa ara wa ní ìwà.
Ká máa rántí ara wa náà àdúrà. Àwọn èèyàn títí gbàgbé gan, Ọlọ́run kẹ́yìn rántí.
Tí ìbá tó fi ìtọ́lá pé lágbájá náà bá mi lóṣù.
Ṣé ẹ lè ka ògùn wọn lẹ́ẹ̀kan náà?
Tí ìbá tó fi àdúrà ọ̀pọ̀ náà lánàá wà
Bil iman, wallahi èèyàn lè ṣe bẹ́ẹ̀ ni. Ṣé ẹ lè lo láfù míì ní àwọn alfáàzù Kùránì bí hadith tó kó gbogbo àwọn ọmọ èèyàn sínú? Èèyàn lè ṣe. Ó tó mọ́ ń dáa kí èèyàn specifically kà rántí ẹnìkan gbà kan. Ah, Ọlọ́run ọba Abu Mu'adh, ọlọ́ba ń ṣe báyìí, bá ń ṣe báyìí. Ó dáa ń bọ̀. Ó dáa pọ̀. But kí èèyàn tó dì sáwọn kan yẹn lọ́dún èèyàn náà, á jọ máa ṣe fúnra wa náà ni. Ṣó yé wa bẹ́yẹn? Ọlọ́ba kí lágbájá, ọlọ́ba sọ ọlọ́ba èèyàn kí èèyàn máa dákọ nígbà míì, nǹkan dáadáa ni. Wallahu a'lam. Àmì wọn tún. Ẹni tó ní
Ní ìlànà ìṣe òfin pé 400 mọ́tò ó já mọ́ pé dípò ìjọba àwọn fèsì ìfẹ́ bí ojúmọ́ wọn fẹ́.
Ó yẹ.
Wọ́n mọ́tò ẹ̀ sílẹ̀ pé 5,000 máa gbé ẹ̀rọ. Meanwhile, ó ti ṣòfin 400. Lọ́kẹ̀ kò lè pé àwọn ìdí authority wa ó máa jẹ́ kó mọ́ bí 500 ọmọ táwọn
Ṣó wá lẹ́tọ̀ọ́? Ṣó lẹ́tọ̀ọ́ kí ibi tí wọ́n ti ṣòfin pé 400 ní káwọn èèyàn máa gbé, sẹ́nìkan lè gbé 500 ní tiẹ̀? Kò yẹ kó ṣe bẹ́ẹ̀, àmọ́ só dẹ́ṣẹ̀? Kò dẹ́ṣẹ̀, wallahu a'lam. Tẹ́ni tó fẹ́ gbé bá ti yọ́nú sí bẹ́ẹ̀, kájọ mọ̀ báwo lè ní ògbé o, but kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ constituted authority gangan ló ṣe bẹ́ẹ̀ against, kò tún á dáa. Tó yé báyìí, wallahu a'lam. Last question, inshallah. Ẹ gbọ́dọ̀ dákọ̀ àfáà kankan náà. Àwọn èèyàn tú lọ́nà tó pọ̀. Èyí tèmi rántí ni mo sọ yìí. In fact, èyí tèmi mọ̀ kan tún sí ó ju tí mo tún sọ yìí gan lọ. Mo kàn sa àwọn èyí tó mo fi kò dáa jù mbẹ̀ tó ṣe déédéé ẹ̀rí pé àwọn mu'adhdhinu atwalu nasi a'naqan. So ká sọ pé wọ́n rẹwà ni, kò ọ̀nà tó ń gbà túpọ̀ tó ló dá àwọn èèyàn láàmú. Wallahu a'lam. Àdísì tá à ń sọ yìí, ìmánà rẹ̀ ó dá èmi gan láàmú. Mo ní láti lọ máa wá al-unuku nínú Lisanul Arab. Kì í ṣe tíra dictionary Lisanul Arab, kí làwọn Lárúbáwá ti lo unuku fún ní tàrífì wọn. Mo wá rí èèmọ̀ kan. Lárúbáwá wọ́n máa ń lo àwọn àdọ́wò jasad, wọ́n máa ń lò fún àwọn nǹkan yẹn tẹ́lẹ̀. Tí èèyàn bá mọ nǹkan ṣe, wọ́n lò ní yadu túlá fi ṣe, ọwọ́ rẹ̀ gùn níbi nǹkan, ó mọ̀ nǹkan yẹn ṣe ni. Téèyàn bá ní mọ̀ gan, wọ́n ní kọ́dámù ó ní rusukhul kọ́dàm, ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ níbẹ̀ ṣẹgẹ́tẹ̀. Téèyàn bá já sáájú, wọ́n lè ní sọ́dúrù aṣáájú. So gbogbo ẹ̀yà ara ni wọ́n wulẹ̀ mọ́. So mo wá ní láti máa wá ọ̀nàkọ̀ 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 nínú àwọn àṣà. Ká ní mo ti rí rìsọ́ọ̀tì ẹni, òun ni bàbá kan sì tẹ̀lé jẹ́ torí pé mi rí tó ń tán lè túpọ̀ tó di báyìí. Àwọn kan tún nǹkan míì náà, ṣùgbọ́n mo rí pé èmi ò lẹ́rìí, òní ẹ̀jẹ̀ ń sọ àbáwọn tí ìrántí àbáwọn. Wallahu ta'ala a'lam. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.